Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ jẹ́ ká fàyọ̀ yìn Bàbá tó pa wá mọ́ lọ́jọ́ gbogbo. Àánú rẹ̀ lórí wa dájú, òdodo dájúdájú. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Òun ló mú wa sùn láyọ̀ tó sì fi ààbò rẹ̀ bò wá. Ó yí wa pẹ̀lú agbára rẹ̀ sínú ògo tó ga jùlọ. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ó fún wa lóore ọ̀fẹ́ láti kọ́ wa lọ́rọ̀ rẹ̀, láti súre sínú ayé wa látinú ọ̀run mímọ́ wa. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Òun ni agbára wa tó dá wa láre nígbà gbogbo. Ọlá rẹ̀ làwa jẹ́ o, tàbí ju aṣẹ́gun lọ. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Jíjí mo jí o bàbá, mo wà fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wà fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wà yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá o, mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Ó ṣé bàbá, jíjí mo jí o bàbá, bàbá rere, mo wá fọpẹ́ wá fún ọ. Àtúnláyọ̀, àtúnjí láyọ̀, àwa yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá rere, mo jí sínú ọlá rẹ, mo jí sínú ògo rẹ o.
Àánú ńlá mo rí gbà, ògo ni fún ọ, jíjí mo jí o bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ, Olúwa. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀. Mo wá yìn ọ́ lógo. Àánú rẹ ló gbé mi ró. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ẹlẹ́rù nìyí ọba rere. Èmi tó ń jẹ́ èmi nínú èmi ni. Èmi tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run ààbò olùpamọ́ òtítọ́. Àánú rẹ ló dá mi sí. Ọlọ́run ayérayé bàbá àgbà o. Ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo pátá o. Ọlọ́run bàbá tó ń dára rere. Àánú rẹ ló wá mi rí. Ọlọ́run kìkì ògo kìkì ìyìn o. Ìwọ ọba tí kìí pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni o. Ìwọ lọlọ́run tí kìí fìyìn rẹ fèrè gbígbẹ́. Ọba àkìkìkì tán o. Àánú rẹ ló dá omi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Bàbá rere o, àánú rẹ ló gbé mi ró. Ló gbé mi ró, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló ṣe mí lógo. Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run ọba lánàá lónìí lọ́la o. Ọlọ́run ọba ọjọ́ gbogbo. Àánú rẹ ló ṣe mí lógo. Ọlọ́run ológo jùlọ. Ọba tó fàpótí ṣe kìkì ògo. Ó jókòó lórí ògo. Gbogbo ìṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo mọ́ ni. Gbogbo irun orí rẹ̀ kìkì ògo mọ́ ni. Àánú rẹ ló ṣe mí lógo. Ọlọ́run asọ̀rọ̀ mọ́ta ṣe. Ọba àwímáyẹ̀hún. Ọlọ́run òtítọ́ ní gbogbo ọ̀nà o. Àánú rẹ ló mú mi sùn láyọ̀ o. Àánú rẹ ló pa mí mọ́ o. Àánú rẹ ló mú mi jí láyọ̀. Àánú rẹ ló ṣe mí lógo. Àánú ńlá ni àánú rẹ ló gbé mi ró. Ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Lóró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló ṣàṣepé láyé mi. Láyé mi fi dùn bí oyin. Àánú rẹ ló sọ̀rọ̀ mi dayọ̀. Èmi fi yọ̀ lójoojúmọ́.
Àánú rẹ̀ ló ṣàṣepé láyé mi. Tí mò ń fi rí ojú rere rẹ̀ àti tènìyàn. Àánú rẹ̀ ló sọ̀rọ̀ mi di àánú. Àánú rẹ̀ máa ló ṣe tèmi ní rere. Ọlọ́run ọlọ́wọ́ náà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbà wọ́n tirẹ̀ nínú ọ̀fìn. Àánú rẹ̀ ló ń ṣe orí mi sókè o, ló sórí mi dórí àpèsè. Ọba àwọn ọba títí láé. Àánú rẹ̀ ló gbé mi ró, ló gbé mi ró. Àánú rẹ̀ ló gbé mi ró. Àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi ró. Ah, èmi dúpẹ́ oore rẹ o, Ọlọ́run bàbá. Ah, èmi dúpẹ́ oore rẹ o, ayérayé. Títí ayé ò lè mi ó mọ ìyàn o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ̀gá o, ọba títí láé. Mo yìn ọ́ lógo, èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ ìyàn o. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá o, ọba títí láé. Èmi yìn ọ́ lógo bàbá mi. Ọlọ́run ayọ̀, èmi júbà rẹ o. Yí gbogbo ayé mi, ìwọ lèmi yóò mọ̀ yìn. Ìwọ tó mú mi rìn àjò àná láyọ̀. Ó pa mí mọ́, ó ṣe mí lógo nínú àjò mi. Ó mú mi wà láàyè títí dòní o. Nígbà tí mo sùn, ìwọ lọba tó dáàbò bò mí. Ó tún mú mi jí láyọ̀ nínú àánú rẹ o. Èmi tún rè níwájú rẹ láti gbọ́rọ̀ rẹ o. Èmi tún rè níwájú rẹ láti gbà rẹ tuntun. Mo mọ̀ lóore o, Ọlọ́run ayọ̀ mi. Ó mọ̀ lóore o, àtóbi jù bàbá. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ ìyàn o. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá o. Ayérayé Ọlọ́run mi o. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá Ọlọ́run mi. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá ayérayé. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run gbogbo àgbáyé o, mo gbé ọ̀gá bàbá mi o, olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Bàbá o, Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí tí ó tún mú mi rí ọjọ́ tòní ní àtàlàfíà, èyí tí ó tún kà mí ẹ̀kọ́ kan lára àwọn àlàyé tí ó tún lè wà níwájú láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí fún gbogbo òre tí ó tún sún fún mi ní ọjọ́ tòní nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi, nípasẹ̀ àdúrà mi, àì nípasẹ̀ orin ìyìn mi ní gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà bùkún mi láti lè rógòlò tayọ àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ nínú ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe ayé rẹ. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún oore ọ̀fẹ́ àtànúrà tí mo tó rí gbà lọ́dọ̀ rẹ. Ìwọ tó mú mi sùn, tó mú mi jí ní àtàlàáfíà, ó tún fún mi lóore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, àì láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àì láti lè mọ ìfẹ́ rẹ, àti láti lè mọ àní kí ni ètò ayé, kí ni ètò ayọ̀ rere tí wọ́n ní fún ayé mi, àì láti bùkún mi, láti súre sínú ayé mi nínú orin, àì nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àì nínú àdúrà mi, àì láti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, àti láti fi gbogbo dáhùn béèrè mi fún mi. Ògo ni forúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Mo yìn ọ́, Ọlọ́run ayérayé, bàbá, fún gbogbo àṣegbà oore tí wọ́n tún ṣe gba ayé mi, fún àwọn oore tí wọ́n tún ṣe fún mi, àì nípasẹ̀ àwọn orin ọpẹ́ àti orin ìyìn, àì nípasẹ̀ ògo, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ àdúrà àti ìgbèrè mi, àti fún mi láyè láti lè rógo lórí ọ̀sẹ̀ ju gbogbo àwọn ọ̀sẹ̀ yòókù tó ti kọjá lọ, ju gbogbo àwọn oṣù àwọn tó ti kọjá lọ. Ògo ni forúkọ rẹ, bàbá. Mo mọ̀ lórí, mo sọ wípé o ṣe ayérayé, mo mọ̀ lórí, mo sọ wípé o ṣe o, àní fún gbogbo parere èyí tí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ kò nínú ayé mi, fún gbogbo parere àní tí ọ̀rọ̀ rẹ tí ó fi bọ́ mi yóò kò nínú ayé mi, fún gbogbo àṣepé iṣẹ́ ìgbàlà èyí tí yóò tún ṣe ní ayé mi ní ọjọ́ ìsọ̀rí nígbà agbára àti àṣẹ rẹ, pàápàá jọ fún òun àjọṣe tí wọ́n tún ṣe tó tún ṣe ní àjò ògo rẹ, àjò bùkún rẹ, àjò gbéga fún mi ju gbogbo àwọn tí mo ti ń lò bóyá tẹ̀yìn wá lọ. Òṣìṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, títí lèmi ọmọ yìn ọ́, tí mi ọmọ gbórúkọ rẹ ga. Ògo ìyìn ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 41, a kà ẹsẹ̀ 14 dé 16. Genesis 41, ẹsẹ̀ 14 dé 16. Nígbà náà ni Fáráò ránṣẹ́, ó sì pe Jósẹ́fù. Wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú. Ó sì fárí rẹ̀, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì tọ̀ Fáráò wá. Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi lá àlá, kò sì sí ẹnìkan tí ó lè túmọ̀ rẹ̀. Èmi sì gbúròó rẹ̀ pé bí ìwọ bá gbọ́ àlá, ìwọ lè túmọ̀ rẹ̀. Jósẹ́fù dá Fáráò lóhùn pé, kì í ṣe èmi, Ọlọ́run ni yóò dá Fáráò, Ọlọ́run ni yóò dáhùn àlàáfíà fún Fáráò. Ọlọ́run yóò dáhùn àlàáfíà fún Fáráò. Èyí ni ìdáhùn Jósẹ́fù fún Fáráò nígbà tó sọ fún wípé mo gbọ́ wípé ìwọ lè túmọ̀ àlá tí ọba gbọ́. Orí ọ̀rọ̀ wa ìta àgbéyẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, òṣì ìdààmú kì í ṣe tèmi mọ́, nítorí wípé Ọlọ́run àlà, Ọlọ́run Jehovah, Olúwa Jehovah wà pẹ̀lú mi, òun tó ràn mí lọ́wọ́. Nítorí pé Olúwa Jehovah wà pẹ̀lú mi tó ràn mí lọ́wọ́, òṣì ìdààmú kò tún ṣe tèmi mọ́. Kí ni tọ́lá fẹ́ kó yé wa ní òwúrọ̀ yìí? Òun náà ni wípé kí ni gbogbo àwa tí a jẹ́ àyànfẹ́ rẹ̀, gbogbo àwa tá a fi ṣe ìgbẹ́kẹ̀lé àtagbára rẹ̀, gbogbo àwa tá a sì dúró lójú ọ̀nà rẹ̀, òun ni Olúwa Ọlọ́run Jehovah olùrànlọ́wọ́ tòótọ́. So òun ti dìde fún ìrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìdààmú, ìfòòró, òṣì kì í ṣe titi wa mọ́. Kò tó sí ogun kan àbí agbára kan tó lè dìde sí wa tí ó sì ṣe kéde tí yóò borí mọ́. Àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni gbogbo wọn ni wọ́n dògbó bí ẹ̀wù tí kòkòrò yóò sì jẹ wọ́n run. Àtẹni tó ń pè wá lẹ́jọ́, àtẹni tó ń dá wa lẹ́bi, àti tó ń fẹjọ́ wa sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí tá a bá kíyèsí, iná ni ó tún ṣẹlẹ̀ lónìí nínú ìrìnàjò bẹ́ẹ̀ sí pé Jósẹ́fù. Jósẹ́fù tá a bá kíyèsí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a rí pé ní láti ilé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ní ogun ti dìde. Ṣùgbọ́n bí ogun ṣe dìde tó, nítorí pé Ọlọ́run Olúwa Jehovah wà tí ó ran Jósẹ́fù lọ́wọ́, kò jẹ́ kí ojú kó tì í pẹ̀lú bí ogun ṣe dìde lọ́tùn lósì láàrin àwọn tí wọ́n jẹ́ ọmọ bàbá rẹ̀, gbogbo wọn lápapọ̀. Nítorí pé kí ni bàbá rẹ̀ fẹ́ràn rẹ̀ ẹni èkejì, nítorí pé kí ni ó tún lálàá wípé gbogbo wọn wọ́n tẹríba fún òun. A rí i pé ogun pọ̀ lọ́pọ̀lọpọ̀ orítọ̀, ṣùgbọ́n Ọlọ́run tó ń jẹ́ Olúwa, Ọlọ́run Jehovah tí kì í jánikulẹ̀, tó ń ran lọ́wọ́, tó ń gbéniró, tó ń sọ ènìyàn di aṣẹ́gun, tí kì í dojú tì ní, ó wà pẹ̀lú Joseph. Àwọn èèyàn wọ̀nyí, kò sí ẹnìkankan nínú wọn ìtó lágbára láti lè ṣe Joseph níbi àbí ní àbí pálára àbí parun, bí kò ṣe wípé kí ni wọ́n kàn fi onírúurú àwọn ìnira ní. Ṣùgbọ́n bí wọ́n ti ń fi àwọn ìnira yẹn ní tó, a rí pé Ọlọ́run sì tún wà pẹ̀lú Joseph láti máa jẹ́ Jehovah olùpèsè àti olùrànlọ́wọ́ fún un tó ràn lọ́wọ́ ní gbogbo tí wọ́n bá jù sí. A rí pé Joseph ó ń gbilẹ̀, ó sì ṣe rere, ó sì tún jẹ́ orí àti alágbára níbẹ̀ ní gbogbo ọ̀nà. So èyí nínú àwọn onírúurú ìbápàdé ogun ìdojúkọ ìtí Joseph bá pàdé tí Ọlọ́run sì ń dá láre, tó sì ń ṣe lógo, tó sì ń ràn lọ́wọ́, tí kò fi sílẹ̀ nígbà kankan, tó ń jẹ́ Jehovah fún èyí tó mú kí gbogbo ibi tí Joseph ti dojúkọ yẹn, ọkàn rẹ̀ balẹ̀, ó gbójú rẹ̀ ro bí òkúta líle, nítorí pé kí ni ìtìjú kan kò sí fún un. Kò àti ibi tí wọ́n jù sí tí Joseph kò tí kí ni kò ti jọba. Ara jíjù tí wọ́n jù sí ibì kan tó sì jọba, òun náà níbi tí wọ́n ṣe ibẹ̀ náà wọ́n ti lọ jù sínú ihò níbi nígbà tí ìyàwó Fáráò tó parọ́ mọ́ wípé ọba ìrònídìí òun, ó sì fẹ́ fi tipá àti tìkúkù bá òun ní àṣepọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjọ́, a rí pé a sọ pé Fáráò lálàá, àwọn ẹni tí ó tù kọ̀ wá sí ẹnìkan sì sọ wípé kí ni òun mọ ẹnìkan tó lè tú àlá. Wọ́n bá lọ mú Joseph wá nínú túbú. Fáráò sọ wípé òun gbọ́ mọ́ wípé òun gbọ́ wípé ó lè túmọ̀ àlá tí ọba là. Ìdáhùn Joseph ní wípé kí ni òun kọ́ ni ó tú, ṣùgbọ́n Ọlọ́run ni yóò túmọ̀ àlá yẹn fún Joseph, fún Fáráò ní àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run kọ sí èmi àti ẹ̀mí pé kí ni o lè lówó lọ́wọ́, o lè ní ọlá, o lè ní ọrọ̀, o lè ní ohun gbogbo. Gbọ́, láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run Jehovah nínú ayé rẹ, tèpè kọ́ ìgbà gbogbo lọ́mọ jèrè ìtìjú. O lè jẹ́ onímọ̀, o lè jẹ́ olóye nínú ohun kan, wò láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run Jehovah nínú ayé rẹ, nínú gbogbo tó bá ṣe, ọmọ gbèrè tìjú, ọmọ rí ìjákulẹ̀, ọmọ rí ìdádúró, ọmọ rí ìnira, ọmọ rí ìyọlẹ́nu nígbà gbogbo tí kò sì sí ohun kan ìtòlè ṣeéṣe. Ìjọjẹ́ wípé kí ni gbogbo àwọn tí wọ́n bá dìde ìyọlẹ́nu àbí ogun sí ayé rẹ, gbogbo ọ̀nà á lè wípé kí ni wọ́n mọ borí rẹ, wọ́n mọ ní pátágbá lórí rẹ, tó bẹ́ẹ̀ débi pé ìwọ gangan fúnra rẹ yóò padà sọ tó sọ wípé kí ni ò ṣe mọ́. So kọ́mọ́bà rí bẹ́ẹ̀, ìdí tó jẹ́ kí ni Ọlọ́run fi pè mí àti ẹ sí àkíyèsí wípé kí ni gbogbo yòówù kò wù kò lè ní mọ́ sì jẹ́ kí mọ́ sì jẹ́ ẹni tí ọmọ rí gbogbo bẹ́ẹ̀ ni wípé agbára rẹ̀, ọgbọ́n rẹ̀, ìmọ̀ rẹ̀, òye rẹ̀ ni. Ṣùgbọ́n mọ̀ mọ̀ wípé kí ni Ọlọ́run òun nìkan lẹni tí ó ń ṣe gbogbo nínú gbogbo nínú ayé rẹ̀. So tí ọba lè fò, tí ọba lè kúrú, tí ọba lè ga, ìtọ́ba lè bẹ́ ju èyí tí à ń pè ní ìgalà lọ, gbọ́bi ọgbọ́dọ̀ mọ̀ jẹ́ kó yé gbogbo èèyàn wípé Ọlọ́run ló ṣe agbára rẹ̀. Nítorí pé kí ni láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run ohun tó ń ṣe kò ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àpẹẹrẹ, láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà nínú ayé mi, gbogbo tí mo ń ṣe lónìí, gbogbo tí mo ń sọ lónìí kò lè ṣiṣẹ́ fún mi láti sọ. Èyí tó fi hàn wípé kí ni agbára mi kọ́, àríbí mo ṣe mi kọ́, ọgbọ́n ìmọ̀ àti òbí kọ́, bí kò ṣe pé ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà, ẹni tó ń jẹ́ alátìlẹ́yìn tó tọ́, olùpèsè tó tọ́, olùrànlọ́wọ́ tó tọ́. Èyí ló ń fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo láti mọ ní ìgboyà ètí mo sì mọ̀ pé láéláé ojú kò lè tì mí, nítorí pé Ọlọ́run kì í dojú ti ẹnikẹ́ni tí ọba dúró tì. Ìwọ náà, Ọlọ́run fẹ́ kó yé ìwọ náà, ó tún fẹ́ kó tún yé èmi náà yégéyégé wípé kí ni gbogbo yòówù kó tún máa ṣe, mo gbọ́dọ̀ mọ jẹ́ kó yé àwọn èèyàn wípé kì í ṣe mi, ọgbọ́dọ̀ mo jẹ́ kó yé àwọn wípé kì í ṣe wọ, bí kò ṣe pé ìrànlọ́wọ́ Ọlọ́run tí ń ṣe Ọlọ́run Jèhófà òun ni orí gbà. Nínú ìrìn àjò rẹ, ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà. Nínú jíjẹ mímu rẹ, ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà ni. Nínú wọlé ìjáde rẹ, ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà ni. Ọlọ́run Jèhófà ètò ń jẹ́ olùrànlọ́wọ́ tuntun tí kì í jáde kulẹ̀, tí ń fún ènìyàn ní ìgboyà láti lè mọ yọ̀ ní ipòkípò tí yẹn bá wà, láti lè mọ yangàn nínú ipòkípò tó wà, láti mọ fakọyọ nínú ipòkípò tó wà, láti mọ nífọ̀kànbalẹ̀ nínú gbogbo yòókù tí yẹn bá bára rẹ̀. A rí wípé Ọlọ́run Jèhófà ló ń kọ sí ẹnì kọ̀ọ̀kan wa ní àkọ́tún wípé kí ni òun sì tún tẹ̀síwájú pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ Gẹ́gẹ́ bí ọmọ òun, gẹ́gẹ́ bí àjogún òun, gẹ́gẹ́ bí àjùmọ̀jogún òun Ọlọ́run alààyè nípasẹ̀ Kristi Jésù, láti mọ jẹ́ ìrànlọ́wọ́ àti gbéga àti ìṣelógo fẹ́ni kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà ju ti àtẹ̀yìnwá lọ. Tó bẹ̀rẹ̀ débi wípé kí ni gbogbo ògo tó jẹ́ ògo ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa yóò rí tiẹ̀ gbà padà, yóò sì rí lò, ẹnikẹ́ni ò sì ní lè bá a dùn. Kò bá jẹ́ pé ògo kálukú ni kálukú ó gbà padà tí yóò rí lò tán nìkan o, títí àwọn ìran ìṣáájú ètò yẹ kí wọ́n lò ní tí ẹgbẹ́ wọn ò rí lò títí wọn fi kú ni, gbogbo ẹ̀ pátá lòun Ọlọ́run alààyè yóò fún, yóò dìde ìrànlọ́wọ́, yóò sì fẹ́ nìkankan ní agbára láti lè gba gbogbo ẹ̀ padà àti láti lè jẹ́ lílò fún un. Wàá gbọ́, ìwọ tó bá wá rí gbogbo ògo ni padà, wàá wò ó bó ni ó sì jẹ́ ológo jùlọ tó nínú ìran rẹ, báwo ni sì jẹ́ ológo jùlọ tó nínú ìran mi, nípa kíni? Ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà. Báwo wá ni a ṣe lè mọ jẹ́ni tí ó túbọ̀ mọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé wa, èyí tí Ọlọ́run ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ fún wa láti mọ mú wa tẹ̀síwájú ní rere ní gbogbo ọjọ́ ayé wa? Òun náà ni wípé kí ni Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé ní gbogbo gbà ká mọ́ sí gbàgbé láti mọ dúró lójú ọ̀nà rẹ̀, pàápàá jùlọ mọ́ kọ̀yìn sóhun ṣe táyé, díjú sóhun ṣe táyé, ṣùgbọ́n mọ́ wo ohun gbogbo tí ń ṣe ti ìjọba Ọlọ́run. Má ṣe gbàgbé láti máa gbé nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, nítorí wípé kiri ẹni tó kọ̀ láti gbé nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, Ọlọ́run kì í sábà jẹ́ olùrànlọ́wọ́ fún rẹ̀ níbẹ̀. Nítorí wípé kí ni ẹni tó kọ̀ láti gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, kí ni tó fẹ́ ṣe bí kò ṣe pé ohun tí ń ṣe ìfẹ́ títa ayé àti ìfẹ́ títa ara àbí ìfẹ́ títí ènìyàn? Ẹni tó sì ṣe ìfẹ́ tara àbí ìfẹ́ tara ìfẹ́ ti ènìyàn, a sọ fún mi kí ni àwọn nǹkan gidi tó fẹ́ ṣe tó lè mú kí ògo àti ìyìn kan jẹ́ ti Ọlọ́run? So tọ́lọ́ bá wá jẹ́ olùrànlọ́wọ́ fún ọ, tó jẹ́ olùrànlọ́wọ́ fún mi, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí kẹyọ kan náà ni kí gbogbo ògo àti ìyìn kó lè máa padà sọ́dọ̀ òun Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé wa, níbikíbi tá a bá wà, àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bá yí wa ká. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé kí ni ó kọ̀ láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run alààyè, ẹ sọ fún mi, Paul sì fẹ́ mú kí ògo àti nǹkan máa jẹ́ ti Ọlọ́run ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo nínú ayé rẹ̀, pàápàá jùlọ nínú ayé àwọn ọmọ ẹ̀? Ṣé ẹni tí ò fàyè sílẹ̀ pé kí ògo kó máa jẹ́ tọ́lọ́run nínú ayé rẹ̀, Paul ni ó sì mú kí ògo kó jẹ́ tọ́lọ́run nínú ayé àwọn mìíràn? Paul ló sì fẹ́ ṣe tí àwọn mìíràn tí mo fi jẹ́ ẹni tó ṣe kíni, tó fi ayọ̀ àti ní dúdùn yin Ọlọ́run? Á rí pé eléyìí yóò nira lọ́pọ̀lọpọ̀. Jósẹ́fù ni á rí pé kíni ó dúró nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Ibi tọ́lọ̀ bá fi sí ibẹ̀ ni wà. Èyí mú kọjá wípé ní gbogbo ọ̀nà rẹ̀, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run jẹ́ Ọlọ́run Jèhófà fún, tó ràn lọ́wọ́, tó ń ṣagbára fún, èyí tó sì jẹ́ àtìlẹ́yìn fún tí kò fìgbà kan tì lójú. Ó jẹ́ olùtọ́ni àti olùkọ́ni fún, tó sì mú kí ohun gbogbo kó máa ṣe ṣe fún níbikíbi tí ọba ti bára rẹ̀. Bó ti wù kí àwọn èèyàn kí wọ́n pọ̀ láti mọ gbógun tì, láti mọ fogun jà tó, Jósẹ́fù ó sì jẹ́ orí ní gbogbo ọ̀nà, ó sì ń gbòòrò sí fúnra lójú, nítorí pé Olúwa Ọlọ́run Jèhófà wà pẹ̀lú rẹ̀. Kò sí nǹkan méjì tó fà ju pé kí ni ó ń gbé nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run, kò fìgbà kan kúrò nínú àṣà àti ìfẹ́ àti ìlànà Ọlọ́run. Ìwọ náà, Ọlọ́run kọ sẹ́ni kọ̀ọ̀kan wa, ó ń kọ sí, ó ń kọ sí mi, ó ń kọ sí gbogbo ayé pé kí ni ká mọ̀ sí kúrò nínú ìfẹ́ òun Ọlọ́run wa. Níwọ̀n bàtà bá ti kúrò nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, ìgbà gbogbo nìwó tó bá mọ̀ jẹ́ olùrànlọ́wọ́ àti agbára fún àjùtà tí wọ́n lọ. Wàá wò ó nítorí ṣẹlẹ̀ nínú ayé Jósẹ́fù. Joseph tá bá mú láti 25 títí dé 36, a rí i pé ó túmọ̀ àlá. Tá bá wá tó wá tẹ̀síwájú, kí ni tó ṣẹlẹ̀? A rí i pé Joseph ó jẹ́ ààrẹ gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Egypt, débi pé Joseph ló ṣàkóso ilẹ̀ Egypt. Kì wá sí ilẹ̀ Egypt nìkan, gbogbo àgbáyé, nítorí pé ní ọ̀dọ̀ Joseph ni wọ́n tó lọ ra jẹ ní gbogbo ọdún 7, ní gbogbo àkókò tí èèyàn fi mọ́, nítorí pé kí ni Ọlọ́run jẹ́ olùrànlọ́wọ́ Jehovah fún Joseph, kò jẹ́ kójú kójì, kò jẹ́ kó ṣàṣetì. Bẹ́ẹ̀ ni Joseph náà, nítorí pé òun náà gbé nínú ìfẹ́ àti àṣà àtìlànà Ọlọ́run. So ọkọ sí èmi, ọkọ sí wọn náà, ìwọ náà máa gbé nínú ìfẹ́ àti àṣà àtìlànà Ọlọ́run, kó lè bá túbọ̀ mọ ríran lọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run gbà, kí lè bá mọ ríran lọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run Jehovah gbàjọ ti wá lọ. Ìjẹ́ pé ojú kò ní mí sí nígbà kankan, ìjákulẹ̀ kì í sì tẹ̀ nígbà kankan. Agbára àti okun àti ẹ̀mí mi sí ọgbà tí mo jẹ́ nìkankan wá nílò láti lè ṣe èyí, láti mọ ríran lọ́wọ́ Ọlọ́run Jehovah ní gbogbo ẹjọ́ àti àyẹ̀wò lọ. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti mọ̀ wípé àti ríran lọ́wọ́ rẹ gbà lójoojúmọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run Jehovah ìtọ́jú òfin tì mí nígbà kankan.
Ìwọ Ọlọ́run kò yí ìpinnu rẹ̀ padà. Ohun tó ṣe kókó tó ṣe pàtàkì fún mi láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tó fi kọ́ mi, tó fi bọ́ mi ní ìdájí ní kùtùkùtù òwúrọ̀ yìí, láti jẹ́ kó yé mi yégéyé pé àní ìpinnu rẹ láti mọ ṣe Ọlọ́run Jèhófà olùrànlọ́wọ́ fún mi nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, láti mọ máyé mi gbòòrò fún rere. Àní ìlérí àti májẹ̀mú sì tún wá síbẹ̀, ìpinnu rẹ sì tún wá síbẹ̀, àní kò já kúrò, kò parí lálẹ́ ìgbẹ́ ni wọ́n kò kó lórí ìpinnu rẹ. Àní kìkìdá pé kébì sáà ti mọ tẹ̀síwájú láti mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú àná, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Ayé rẹ bá mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ológojọ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ìjìnlẹ̀ fẹ́, mo sọ wípé ṣe o fún ẹ̀kọ́ rẹ iyebíye ni èyí tí ọ̀tún fi fi mí lọ́kàn àti tó fi yé mi yégéyé wípé àní ìpinnu rẹ láti mọ jẹ́ Ọlọ́run Jèhófà olùrànlọ́wọ́ fún mi ní gbogbo ọjọ́ ayé mi, èyí tó jẹ́ òfin ní mítì nígbà kọ̀ọ̀kan, èyí tí ìjákulẹ̀ kò jẹ́ tèmi nígbà kọ̀ọ̀kan, èyí tí ẹ̀mí òfin lè mọ ní ìgboyà àtọ́jú láti mọ gbójú mi ró nígbà gbogbo. Olúwa ogbé ó sì wà síbi yóò sì mọ fọ̀ntì bẹ́ẹ̀ nígbà tí ẹ bá sì ti ń gbé nínú ìfẹ́ náà àṣẹ. Ògo ní forúkọ rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba gbogbo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo fún ẹ̀kọ́ rẹ ibi ètò ọ̀tún ti fi bọ́ mi lóore, láti tún fi sọ mi dálágbára àti láti lè kún mi fún ìgboyà láti lè mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìlànà rẹ, àti láti mọ kíyèsí gbogbo ìrìnàjò ayé mi kí ohunkóhun kan kó má bàa sí mú mi sọnù kúrò nínú ìlànà àti ìfẹ́ rẹ lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìmì àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ibi ètò tó fi kọ́ mi, tó tún fi gbọ́ mi, tó tún fi yé mi yégéyégé, àìwípé àì láti fi sọ mi di alágbára nínú rẹ, láti fi sọ mi di onígboyà nínú rẹ, àì láti fi di onítara nínú rẹ, àì láti lè ṣe mi dé láti lè mọ kíyèsí ọ̀nà mi àti ìrìnàjò mi àti ìgbésẹ̀ mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àìníwájú Ọlọ́run, àì kíyèmí kí wọ́n bá ti sọ̀rọ̀ àbí kó kówó kọ́kọ́ bá ti mú mi kúrò níwájú nínú ìfẹ́ rẹ. Olúwa ọmọ ṣe, ayérayé ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àti òpin, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo rẹ padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe Bàbá, mo sọ wípé ṣe Ọmọ, ìbẹ̀ àìní ìmọ̀bẹ̀rẹ̀ ya gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Ẹlẹ́rìí ni mo sọ wípé ṣe gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Ìbẹ̀rẹ̀ àti òpin, mo sọ wípé ṣe gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Oore ńlá ni èyí tí wọ́n ṣe ní ayé mi nípa ẹ̀kọ́ rẹ̀ ibi tí wọ́n fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi yé mi yégéyé, ètò tó fi sọ mi di alágbára ojú onígboyà nínú rẹ, àì láti mọ ọ̀rọ̀ nínú ìfẹ́, láti lè mọ ọ̀rọ̀ tí àṣà àti ìlànà rẹ, láti mọ gbénú òtò, láti mọ lè yàsọ́tọ̀ àbí ó sì àdìkú nínú ìfẹ́ rẹ. Bàbá, ògo ní forúkọ rẹ. Òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ títí lè bí òmò iyọ̀ tí bẹ́ẹ̀ mọ̀ gbórúkọ rẹ ga, ètò pé gbígbéga ní òtútù bí ní àwọn ọmọdé náà. Òṣìṣẹ́ Ọlọ́run àwọn Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye rè èyí tí wọ́n tó fi gbọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti mú kí ayé mi kó túbọ̀ mọ́ kún fún ìbùkún rẹ ju tàtẹ̀wá lọ, ayé mi kó túbọ̀ kún fún ìgbéga àti ṣerú àdọ́làdàlá rẹ ju tàtẹ̀wá lọ, láti mú kí gbogbo tí ń ṣe ilẹ̀kùn rere kó túbọ̀ ṣe fún mi ju àtẹ̀wá lọ, pàápàá jùlọ láti mọ̀ pọ̀ ní ẹ̀rí rere ní ojoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà pọ̀ rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Olúwa ó ṣe, Bàbá mo sọ wípé ó ṣe, Ọmọ mo sọ wípé ó ṣe, Ẹ̀mí mo sọ wípé ó ṣe, èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye rè èyí tí wọ́n tó fi kọ́ mi, tó ti fi gbọ́ mi, tó tún fi yé mi yégéyégé ní òwúrọ̀ yìí, láti mú kí ayé mi kó túbọ̀ mọ̀ pọ̀ ní ìbùkún, ògo, ọlá, àìwà tó àti gbígbà àṣírí ògo rẹ ní ojoojúmọ́ ní ọ̀tún àti wá lọ. Ó ṣe Bàbá, àì láti mú kí ayé mi kó túbọ̀ mọ̀ fọ̀ nínú ògo, nínú ọlá, nínú ìbùkún rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere ju àti wá lọ. Ògo ní forúkọ rẹ. Olúwa, mo mọ̀ sọ wípé ó ṣe Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye rè èyí tí wọ́n fi ráyè padà, tí wọ́n fi gba gbogbo ayé mi, èyí tó fi gba àkóso ayé mi, tí wọ́n fi sọ ayé mi ní ayé tó kún fún ọlá àti ìwà tóbi rẹ ní àkọ́tún ju àti wá lọ. Ìgbà rẹ ni mo ṣe, mo sọ wípé ṣe, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo sọ pé títí lè bí òmò yàn, ìyìn yọ Bàbá, ìyìn yọ Ọmọ, ìyìn yọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà tó mú kí ọ̀rọ̀ rẹ àdìgó tó bọ̀ kópa rẹ nínú ayé mi láti bọ̀ mọ rí ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Jèhófà gbà àríjú tí àti ẹ̀wọ̀n lọ ní gbogbo ìrìn àjò mi, nínú gbogbo tí wọ́n máa ṣe ẹ̀, nínú gbogbo ìgbésẹ̀ mi gbogbo. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo láti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú rẹ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún látòkè látòkè mẹ́wàá. Bàbá, ṣàánú ayé mi. Olúwa, àní àánú ni mo béèrè fún. Olúwa, ṣàánú ayé mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Látòkè látòrí tèmi wá, bàbá, bójú wọlé wá o ní orúkọ Jésù Kristi. Ó yá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀ ti gbogbo agbára tí ó fi jọ lọ́rùn. Àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jọ lọ́rùn. Bójú wọlé látòkè wá, bàbá, ṣàánú fún mi. Olúwa, dáríjì mi. Ọlọ́run, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Ohun kan tí mo dé sọ náà ni wípé, bàbá, àní ṣàánú fún mi. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú pé kó ṣàánú fún mi, ìtorí pé àìrí gbogbo ọ̀nà èmi bọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀, ìtorí pé àní kò sí ẹni rere kan ní ayé àfiwọ́ nìkan ṣoṣo. Bàbá, bójú wọlé látòkè, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Olúwa, ìwọ Ọlọ́run tó wọ Ọlọ́run òdodo jùlọ, ìwọ tí kò sí èké àti ẹ̀tẹ̀ kan nínú rẹ, ìwọ lèmi ké pé àánú ni mo béèrè fún o. Bàbá, ní orúkọ Jésù Kristi, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́ nínú ẹ̀ tí gbogbo agbára àti tó fi jọ́ lọ́run. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì ní, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí òkú tá a kọ nípa mi, ibi tá a kọ́ sí àti ohun tí wọ́n fi kọ́ àti ẹni tí ó kọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní Olúwa, àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìparí àwọn nǹkan ẹni, àwọn ẹni bí ẹni búburú ni, àwọn ẹni òkùnkùn ni, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo ẹ̀jẹ̀ tí gbogbo láì kù síbi kankan. Ọ̀kọ̀ọ̀kan ní mo tún gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Wádìí ayé mi, rídìí ayé mi, kí ni gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi? Kí ni àwọn nǹkan tí ó múnú Ọlọ́run dùn nínú ayé mi, nínú gbogbo àwọn nǹkan tí mò ń ṣe? Olúwa, mo fẹ́ mo kọ̀, tí kúkú tí pátí kúkú yá wọn ti gbogbo kó nínú ayé mi. Olúwa, kó sì sọ mi di mímọ́ pátá rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì tó lábúrò àti nákàwé ni. Olúwa, àti pé tirẹ̀ lèmi ṣe ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìwà búburú yẹn àti òfògo tí ó mú, tí ó fògo fún Ọlọ́run, tí ó múnú Ọlọ́run kò gbọ́dọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́. Lẹ́yìn rẹ̀, po ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfà, Olúwa, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ayérayé, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kiri wà, níbikíbi kí lè wà ní àgbáláyé ayé, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ mo fi dá mi láre. Ìtọ́ba fi dé lórí òun náà ni wípé kí ni? Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ṣelógo rẹ àti ìdálọ́rẹ̀ àti gbogbo tí ń ṣẹ̀bùrú rere pípé láti látòrí tèmi mọ́ rẹ wá, àìlátọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run àti látọ̀dọ̀ ènìyàn gbogbo. Ẹ̀yà jẹ́ kí bọ̀ jẹ́ túbọ̀ mọ́ rí wọn gbà ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, tí gbogbo agbára tó fi jọ lọ́rùn, nítorí ògo àti ìlógo rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfáàrí bóbìnrin fún bàbá orí abá fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́, nítorí ìṣèǹfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfáàrí bóbìnrin fún bàbá fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábàwọ̀n, tí kò lẹ́gbẹ́, ẹ̀jẹ̀ tó ta ṣe èyí tó jẹ́ pé àìlẹ́jà fi ṣètò fún gbàláráyé, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àti tuntun mìíràn mọ́. Olúwa, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfáàrí bóbìnrin fún ní orúkọ Jésù Kristi, àfihàn mọ́ fi sọ di mímọ́. Àì nítorí ìṣèǹfẹ́ àtàánú rẹ̀ tó wà torí orúkọ Jésù, àfihàn mọ́ fi sọ di mímọ́. Kí ni gbogbo tí ṣàkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo yìí kéwì tó wù dá kọ nípa mi, àì láti mọ fi dá mi lọ́jà, láti mọ fi pè mí lọ́jà, láti mọ fi ẹ̀sùn kàn mí látọ̀dọ̀ àwọn ènìyàn, lọ́dọ̀ àwọn ìkànnì ẹ̀tẹ̀rọ yòówù kó wù kọ́ jẹ wa, àti ohun tí wọ́n kọ́, àti ohun tí wọ́n fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó dàgbà tí ó dábàá wọn jẹ́ pé kò sí ìtùnú lẹ́yìn rẹ̀ ni mo béèrè fún o tó sọ̀rọ̀ káfá ní orúkọ Jésù, yà fi pa gbogbo wọn rẹ́ pọ́bátà, yà fi pa gbogbo wọn rẹ́ pọ́bátà, yà fi pa gbogbo wọn rẹ́ pọ́bátà, yà fi pa Àbúrò pátá ní orúkọ Jésù Kristi. Àìní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfọ́nì fún ìgbàlà aráyé jẹ́ pé àfihàn gbogbo ayé padà kó gbogbo tí ń ṣe ègún àti ìparí ayé yẹn láti sọ ìkọ̀kọ̀ tó máa dominira ikú rẹ̀ tó gbó nínú ìfẹ́ àlọ́ tó sì gba Jésù Kristi àti gbàlà. Bàbá fi wẹ̀ mọ́ fi sọ mi ti mímọ́ ní orúkọ Jésù Kristi. Olúwa, àríkíni gbogbo tí ń ṣiṣẹ́ àṣẹ parí ọ̀tá àwọn ìkànnì bí wọn kúkúrú ni Sátánì àtàrí kékeré ni lórí ayé mi, lórí iṣẹ́, lórí gbogbo tí ń ṣe tèmi pátá. Rántí wípé àṣà ti kọ́ wípé Jésù láti wá sáré tí kò ti jíde fún àsìkò gbogbo tí Jésù náà. Àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni èyí kò lábùdà tí kò lábọ̀ tí kò lẹ́gbẹ́ ẹ̀jẹ̀ tí kò ṣẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ìpínlẹ̀ ìrẹ̀ kò tó ṣètò mẹ́rin lórúkọ Jésù rẹ̀ mọ́ fi sọ ní ọ̀yà gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kan yẹn fa tuntun gbogbo gbogbo ọ̀yà rún wọ́n rún bá àwọn jẹ́ pátá ọ̀kọ̀ọ̀kọ́ nínú wọn àdínkù gbọ́rọ̀ ní pàtàgbára lórí ayé mi, àdínkù nípa gbọ́rọ̀ ní pàtàgbára lórí gbogbo tí ń ṣe tèmi pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ọ̀yà fi pa gbogbo fífa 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 gbogbo tuntun gbogbo gbogbo ọ̀yà fi bà wọn jẹ́ àti gbogbo iṣẹ́ yẹn àtàwọn tí wọ́n ṣiṣẹ́ pátá ọ̀yà fi bà wọn jẹ́ fi rú wọn pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí mo béèrè fún ọ̀yà fi mọ́ fi sọ ti mímọ́. Àbí ọ̀kọ̀ọ̀kọ́ nínú wọn gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé gbogbo iṣẹ́ àwọn kan níbẹ̀ ní gbogbo lórí àjẹmí kúkúrú ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí mo béèrè fún ọ̀yà fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù kò lábúlà tí kò lábàwọ̀ jẹ́ pé kò sí ètùtù mìíràn mọ́ lẹ́yìn ẹ̀jẹ̀ yẹn. Olúwa ni mo béèrè fún ní orúkọ Jésù àfi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Àní wájà ayé mi, rídìí ayé mi, àní kí ni gbogbo tí ò fògbà àti fún Ọlọ́run àlàyé nínú ayé mi, àní kí ni ohun tó mú níwọ̀ Ọlọ́run àìtò nínú ayé mi, àní mo fẹ́ mọ kàn ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wúwo tìgbòtìgbò kò ní ayé mi, ẹ̀yà fi rùn wọn dànù kọjá lọ sùn wọn. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ní pàtàkì àdó ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ráyè ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Àní sọ mi di mọ́ pátá nínú rẹ̀, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀ǹ káfárí ni tìrẹ́ ni mi ṣe bí kì í ṣe tènìyàn. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù sẹ̀ǹ káfárí mo bèrè fún àfiwẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, àfiwẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, àfiwẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣe àní ohun tí ò fòfò fún rẹ̀, àní ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ráyè mọ́ padà wọ́n ti gbogbo ti gbogbo wáyé kù síbi kan ẹ̀yà wọn dànù kó dànù kó dànù sùn wọn. Ẹ̀jẹ̀ Jésù náà fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Olúwa, àní mo kẹ́ o mo tẹ́ mọ́lẹ̀ kan ṣe ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfá ìmọ̀ bèrè fún ọ, ẹ̀yà fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Àìrígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo nínú ìrìnàjò gbogbo níwájú ẹnikẹ́ni yóò ké wà níbikíbi yóò ké wà ní orílẹ̀-èdè àgbáyé pé wábàtà ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfá tí ó dábàá tí ó dábàá tí ó lẹ́gbẹ́ tó lòdì wọn ni ní orúkọ Jésù yà mọ́ fi dá mi láre, yà mọ́ fi dá mi láre, fi dá mi láre ní orúkọ Jésù, àmọ́ fi dá mi láre. Àìní orúkọ Jésù, àmọ́ fi dá mi láre ní orúkọ Jésù, àmọ́ fi dá mi láre. Àìní orúkọ Jésù Kristi, àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ wẹ̀rù, ẹ̀jẹ̀ mímọ́ ni ẹ̀jẹ̀ òtítọ́ òdodo ni ẹ̀jẹ̀ tí kò lábìlà tó ẹ̀jẹ̀ tó jẹ́ ètùtù fún gbàlà ara yìí tẹ́ pé kò tún ṣe ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni. Bàbá ìtọ́sọ̀ ní káfáàrí mo béèrè fún orúkọ Jésù Kristi, àní mo fi dá mi láre. Àìní bí kíbi ó kò dílé lágbo lórílẹ̀‐èdè àgbáyé níwájú ẹni yóò kò rẹ̀ ẹ̀jẹ̀ Jésù kan àmọ́ fi dá mi láre ṣe, àmọ́ fi dá mi láre, àmọ́ fi dá mi láre. Mò ń tẹ ọdún mọ́ bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfáàrí ni Olúwa ni mo béèrè fún yàfùwẹ̀ mọ́ fi sọ di mímọ́, yàfùwẹ̀ mọ́ fi sọ di mímọ́. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, àti ìṣelógo àtàlọ́ àti ìdáláre rẹ àti ìbùkún àti gbogbo ṣiṣẹ́ burú rẹ pípẹ́ láti orí tẹ̀mí mọ́ wa àti tí ènìyàn gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ìyá jẹ́ kó tó bọ́ rí ìgbà àtúntà tí wà lọ nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfá jẹ́ kó tó bọ́ rí àwọn ẹ̀bùn ìgbà àtúntà tí wà lọ. Àìní gbogbo ọjọ́ ayé jẹ́ kó tó bọ́ rí wọn gbà àtúntà tí wà lọ. Àìní ayé kó tó lè bọ̀ fọ ojú ògo tí wọ́n lọ jẹ́ kó tó bọ́ rí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀, ìgbéga àti ìṣelógo àtàlọ́lá rẹ̀ àti gbogbo iṣẹ́ ìbúrẹ́ ẹ̀bùn pé láti orí tẹ̀mọ́ àti tí ènìyàn gbogbo. Olúwa gẹ́gẹ́ bí jẹ́ kí tó bọ́ rí wọn gbà tẹ̀tẹ̀ wá lọ nípò oore ọ̀fẹ́ àtàánú pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni Olúwa jẹ́ kí tó bọ́ rí wọn gbà tẹ̀tẹ̀ wá ní gbogbo ọjọ́ ayé mi káyìn kó tó bọ́ fọ ní ògbó tí wọn kó tó bọ́ gbélé ní ògbó tí gbọ́dọ̀ kí gbogbo kó tó bọ́ jẹ́ tẹ̀lé tẹ̀lé ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, mo béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi sì kiri lọ́pọ̀lọpọ̀. Wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ju tàtẹ̀ wá lọ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ gbé nínú àdán rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi ní sọ ìrànlọ́wọ́ rẹ nù, ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Jèhófà nù nígbà kọ̀ọ̀kan nínú ayé mi. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé o, Olúwa Ọlọ́run ògo, wọ Ọlọ́run Jèhófà, olùrànlọ́wọ́ títọ́ àti dúdú ni. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè àkọ́tún, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ayé mi kò tó nǹkan. Bàbá tó kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ tuntun àti wá lọ. Àní wá gbọ́ tó mi kì, àgbọ̀ tó mi kọ́ fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ tuntun àti wá lọ, láti mọ pọ̀ ní ọgbọ́n, láti mọ pọ̀ ní ìmọ̀, láti mọ pọ̀ ní, láti mọ pọ̀ ní ìmísí Lójoojúmọ́, àyè láti mọ jálágbára nínú rẹ̀ nígbà gbogbo lójoojúmọ́, àyè láti mọ lè sọ ìrànlọ́wọ́ rẹ̀ nù, ìwọ ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Jèhófà nù, àyè láti mọ lè kọ̀dọ̀ níwájú rẹ̀ ṣe bàbá, àní orúkọ Jésù, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkótó, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá, orúkọ Jésù, gbé wọ̀ mí ní gbogbo ọ̀nà. Ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wa lọ. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wa lọ. Àní agbára àti iná ẹ̀mí rẹ̀ ayé mi kò tó kọ́ láti kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè láti kọ́ mi fún iná ẹ̀mí àti agbára ayé mi, ọ̀yà kó tó bọ̀ fọ́ ọ kó tó bọ̀ gbé nínú fẹ́ ìyàgbé lọ. Àìké mi wọ́n bá ṣe sọ ìrànwọ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run Olúwa Jèhófà nù nígbà kọ̀ọ̀kan lọ ayé mi. Àìké ìrànlọ́wọ́ rẹ̀ kọ́ wá sí pọ̀ṣọ̀ lọ ayé mi nígbà kọ̀ọ̀kan. Ìwọ Ọlọ́run Jèhófà, lórúkọ Jésù, akọ́ mi fún rẹ̀ ní ẹ̀mí mímọ́ àti agbára àti wa lọ. Àgbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti wa lọ. Àìláti mọ kíyèsí ìrìnàjò mi àti ìgbésẹ̀ gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò fi lè mọ, èmi ó tún tí èmi ó tún fi lè mọ rí ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Jèhófà gbà ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó túbọ̀ fi lè mọ rí ìrànlọ́wọ́ ìwọ Olúwa Ọlọ́run Jèhófà gbà nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá àgbà èmi àdèmọ́bẹ̀rù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀ ní àkọ́tún ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ó nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Àyíké mi tún lè máa rí ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Olúwa Jèhófà gbà ju bí mo ṣe rí gbàgbà tí wọ́n lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀. Àìrí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún Olúwa, àtúbọ̀ gbé wọ̀ mí ní ọjọ́ ìwà lọ. Àtúbọ̀ kọ́ mi kún ẹ̀mí àti agbára ní àkọ́jọ́ àti wà lọ. Ìrànlọ́wọ́ wọ Ọlọ́run tí Olúwa Ọlọ́run Jèhófà, àìké mo tún lè mọ rí gbàjú bó ṣe gbàgbà tí wà lọ. Àìké mo tún lè mọ rí ìrànlọ́wọ́ Olúwa Ọlọ́run Jèhófà gbàjú àti wà lọ. Bàbá, àtúbọ̀ kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ àti wà lọ. Àtúbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́jọ́ àti wà lọ. Ayérayé òyì ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi wá gbé wọ̀ mí lójijì. Àìrí àti mọ orí ìrànlọ́wọ́ rẹ gbàgbó ṣe rí ju àti wà lọ. Àìrí àti mọ orí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ gbàjú àti wà lọ ní gbogbo ọ̀nà nínú àti gbogbo ní gbogbo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà, àdìkọ́wọ́ kó túbọ̀ bọ́ kí túbọ̀ bọ́ rí gbàjú àti wà lọ. Kò fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ yóò tí àti ẹ̀wọ̀n lọ. Ayé mi kó túbọ̀ mọ́ gba ìyanu ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Jèhófà àti àtiwá lọ. Ayé mi kó túbọ̀ mọ́ gba ìyanu ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Jèhófà ju ti àtẹ̀yìnwá lọ, nípa gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ẹ̀kọ́ rẹ ní òrèdóòrè ní ojoojúmọ́. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àtọ́bi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ayé mi, Olúwa, àìkó tó bọ̀ gba ìyanu ìwọ Ọlọ́run alààyè, ìwọ Ọlọ́run olùrànlọ́wọ́, ìwọ Ọlọ́run olùjìhófà àjùtà àti wà lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé mi kó túbọ̀ kún fún àní ìgbéraga mi kó túbọ̀ gba ìyanu ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run Olúwa Ọlọ́run Jèhófà àìjùtà àti wà lọ. Àyíkẹ́ èmi ó tún lè mọ̀ pọ̀ ní ìgboyà láti máa gbójú mi ró bí òkúta ilé nígbà gbogbo, èyí tí ojú kan kì yóò sì kò sí ní mítì nígbà kankan ju àti wà lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára àti òkè àtòrí tẹ̀ bá ní mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòrí tẹ̀ látòrí tẹ̀ mi wà ní mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ bàbá ti bẹ ní ọ̀run. Ayé mi kó tó bọ̀ gba ìyanu ìrànlọ́wọ́ ìwọ Olúwa Ọlọ́run Jèhófà àti wà lọ. Ayé mi kó tó bọ̀ fọ́ ọdún ògbó ṣe fọ́ òun lọ. Àyè kó tó bọ̀ gba ìgbéga gbó ṣe gba ìgbéga. Àyè mi kó tó bọ̀ gbilẹ̀ fún bó ṣe gbilẹ̀ fún rẹ. Ayé mi kó tó bọ̀ tún náà bọ̀ náà àti wà lọ. Bàbá ya kún fún lẹ́yìn àti agbára rẹ. Àyè lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbóhùn lójijì. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Wá gbé wọ̀ lódìdí ìrànlọ́wọ́ wọ Ọlọ́run Jèhófà, àní kí mo tún bọ̀ nígbà tó àti wá lọ, àní ìyanu ayọ̀ àti ìrírí ayọ̀ mi kó tó àmọ́ pọ̀ tí kò tó mọ̀ gbélé tó àti wá lọ tiẹ̀. Àní gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ní ojoojúmọ́, àní ìrírí ayọ̀ mi nípa ìrànlọ́wọ́ ìwọ Olúwa Ọlọ́run Jèhófà, àyà kó tó bọ̀ bọ̀ sí, kó tó mọ̀ gbèrò, kó tó mọ̀ gbòòrò sí, àní kó tó bọ̀ jẹ́ ìtí ọmọ mi rẹ̀ àti ọ̀rọ̀ àti ayé ju àti wá lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé bàbá gbé wọ̀ lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wàá túbọ̀ sọ mi di iná àrá àti iná àrá àjónirun ju àti wá lọ nínú rẹ̀. Wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù tí ń lọ̀ lòlú pátápátá nínú rẹ̀ ju àti wá lọ. Èyí jẹ́ pé ẹnikẹ́ni bá kọlù afọ́ tútù láti mọ ohun gbogbo tí ń ṣe òkùnkùn Sátánì àtàrí kéèké àtijọ́ àwọn níbi àwọn nǹkan ègún èpè àti májèlé gbogbo tí ogun òran ogun ẹ̀jẹ̀ rẹ̀ pátá láì kù síbi kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ̀rẹ̀ fún lẹ́ẹ̀mẹ́ta agbára rẹ̀, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá àgbà wẹ̀ ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ní orúkọ Jésù Kristi, ya gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún ní orúkọ Jésù, ya gbé wọ̀ mí lódìdí. Ayérayé tuntun àti wàlọ ayé àtúbọ̀ sọ mi di iná àti àrá àjọyọ̀ nínú rẹ àti àpáta ìdìgbòlù láti mọ kọlù láti mọ lọ́lọ́ nínú rẹ. Èyí jẹ́ pé kí wọ́n bá kọlù bá afọ́ tuntun bàbá àyè láti mọ gbogbo ṣiṣẹ́ òkùnkùn Sátánì àtàrí kiri àjọ òkùnkùn àwọn ìkàwé níbi ìbúrú pátá ègún èpè àti bàjẹ́ bò rán àní gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ àyè yóò kó òkú òkú jẹ láti mọ kọlù láti mọ lọ́wọ́lú láti mọ ọrùn ọrùn àyè láti mọ tó wọn ọrùn tẹ́rù tẹ́rù. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yà sọ mi di iná àti àrà nínú rẹ, sọ mi di àpáta ìdìgbò láti mọ kọ láti mọ lọ́wọ́ nínú rẹ pátá. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọn lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọn lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà orúkọ Jésù àgbé wọn lódìdí. Ẹ̀rù jẹjẹ Ọlọ́run ayẹyẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun ajagun mọ́ tó ogun òde borí akọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ìwọ Ọlọ́run àpáta ayérayé akọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa àníkọ́ aṣọ mi di àpáta ìdìgbò nínú ẹ̀jẹ̀ tẹ̀ wá lọ. Èyí náà àti arájú ló nínú ẹ̀jẹ̀ tẹ̀ wá lọ. Àì láti mọ kọ láti mọ lọ́lọ́, àì láti mọ jóru tẹ́rù gbogbo tí ṣe Sátánì àtàrí kéréke àtijọ́ gbogbo àtàwọn ẹ̀ka ìkọ́ àti ègún àti pé bàjẹ́ mìíràn gbogbo àtà ogun ọ̀ràn ẹ̀jẹ̀ gbogbo pátá. Àì láti mọ kọ láti mọ lọ láti mọ jó wọn tẹ́rù tẹ́rù láì kò síbi kankan. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ìmọ̀ àtàgbára gbogbo bàbá gbé wọ̀ mí lórí tí wọ́n agbára tó fi dọ́lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Tó bẹ́ẹ̀ débi wípé kì yóò sí ibikíbi tí wọ́n ti lè mọ kóra wọn jọpọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi, tí wọn ò ní mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, tí wọn sì ní mọ̀ jẹ ara wọn ní àjẹrun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìwọ Ọlọ́run alààyè fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Àìsáyà. Ìjẹ́ pé kì yóò sí ẹni náà àbí ìgbìmọ̀ náà àbí ibi yóò kó wù kó jẹ́ tí wọ́n ti lè mọ gbégbèsè ibi nípa tèmi, tí wọ́n ní fọwọ́ ara wọn ṣera wọn jìsìn kóòtù táwọn kan bá fọwọ́ ara wọn gbé tẹ̀sẹ̀ bọ́nú àwọn táwọn kan bá ti ẹsẹ̀ ara wọn bọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìwọ Ọlọ́run alààyè sọ. Àní kọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbà sọ mi di ẹ̀rù ńlá àti jìjìyà nínú ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni àní ìrànlọ́wọ́ rẹ̀ tuntun wọn lọ, èmi ó túbọ̀ mọ́ rí gbà ìwọ Ọlọ́run Jèhófà ju bí mo ṣe rí gbà lọ, débi wípé ẹnikẹ́ni àbí ohun kan àbí agbára kàbí ìgbìmọ̀ kan kì yóò tún sí mọ́ tó tún lè dúró àbí dìde ogun lórí ọ̀rọ̀ ayé mi àbí láti mọ̀ ṣe ìbàjẹ́ mi àti mọ̀ yọmi lẹ́nu mọ́, bí kò ṣe wípé ọba ikọ̀ parun èyí ò kó wù kó jẹ. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí sọ ẹ̀rù gbogbo mi, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó gbogbo tí ṣe jìnnìjìnnì mi, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti kọ̀ ya gbé wọ̀ mí dídí. Àní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kò tó kan, láti bọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run ayérayé, wá tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó láwa sọ mi di ẹ̀rù ńlá, àyè tó gbé gbogbo tí sọ ẹ̀rù lámì nínú rẹ tútù àtẹ̀wá lọ, wá sọ mi di jìnnìjìnnì ńlá, èyí tó gbogbo tí ṣe jìnnìjìnnì mi láì nínú rẹ nínú ẹgbẹ́ nínú àgbogbo tó àtẹ̀wá lọ nínú rẹ sẹ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run jìnnìjìnnì tó gbogbo tí ṣe àti jìnnìjìnnì mi, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú àtúbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì lẹ́nu rẹ pàpàtà tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kò ní sí ibikíbi ó kò wù kọjẹ èyí tí wọ́n ti lè mọ kọ́ra wọn jọ pọ̀ ní ibi ní búburú ní àgbára nípa tèmi sẹ́, èyí tí wọ́n ní mú ọmọ ẹ̀jẹ̀ ara wọn ní àmúyọ bí ọtí bá dùn, èyí tí wọ́n ní mọ jẹ́ ara wọn ní àjẹrọ rárá lágbo tí ó rẹ. Bàbá, àyíjẹ́ tó bẹ̀ débi pé gbogbo mi kíbi láti pé gbégbèsè kí gbèsè bí nípa tèmi, àìní wọ́n bọ̀ fọwọ́ ara wọn, kò ní sí àní àbí ṣùgbọ́n kankan ìfọ ìṣẹ́ra ẹni wọ́n bọ̀ fọwọ́ ara wọn ṣera wọn, ìjẹ́ wọ́n sì mọ̀ jì sínú kòtò tí wọ́n bá fọwọ́ ara wọn gbẹ́, tí wọ́n sì mọ̀ kó sínú àwọn táwọn bá tẹ̀ sá, nítorí pé ẹni wọ Ọlọ́run alààyè lọ́sọ̀ ló sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ nínú ìwé Àìsáyà. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àtagbára rẹ̀, àyà kọ́ mi fún lẹ́mìí àtagbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìjì lẹ́nu rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kéde àní gẹ́gẹ́ bí àti fìdí rẹ̀ nínú ìwé rẹ̀ nínú àti fìdí rẹ̀ múlẹ̀ lọ́rùn ìmọ̀ pé sọ àní gbogbo àwọn tó dìde gẹ́gẹ́ bí ìyọlẹ́nu, àní láti mọ fi mí sùn, láti mọ bá mi jà, láti mọ yọ mi lẹ́nu, àní gbogbo wọn ni wọ́n dògbò wọn díẹ̀ wọ́n bí òdògbò bí ẹ̀wọ̀ àti kò wọ́n sì jọ̀wọ́ ọ̀rọ̀ Olúwa. Àyà kọ́ mi fún lẹ́mìí àtagbára rẹ̀, àyà kọ́ mi fún lẹ́mìí àtagbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnì lẹ́nu rẹ̀, kí gbogbo ẹnikẹ́ni yóò kó òun tó jẹ́ àyè tó bá pẹ̀rẹ̀ ní ayọ̀lẹ́nu, ànílára, agbógun ní alátakò, àní apanijẹ́, àní apẹnilójú, àní afàkókò ní ṣòfò, àìkọ́ bẹ̀rẹ̀ sí di ogbó bí ẹ̀wọ̀, àìkú wọ́n sì máa jẹun tí kòkòrò sì máa jẹ. Bàbá, àyà kún fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnì lẹ́nu rẹ̀ tó pàpàtà tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àyè kì yóò ṣe agbára kan, ohun kan, ìgbìmọ̀ kan, ìjọba kan, àbí ẹni ohun kó wù kó jẹ àyè tó tún lè mọ dúró níwájú mi, àbí láti mọ dèmi lọ́nà, láti mọ takò mi, láti mọ tìbàjẹ́ mi, àyè láti mọ dìbí lọ́wọ́, àyè láti mọ dìbí lọ́nà, láti ṣe rere, láti mọ rógùn, láti mọ gbẹ̀tọ́ ìwàdà. Olúwa kún fún lẹ́mìí mímọ́, kún fún agbára ni, sọ mi di ẹ̀rù láti jìnnì lẹ́nu rẹ̀ pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ìṣẹ̀dá mi, ó yá kó di gbígbà fún mi pátápátá láì kù síbi kankan pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Alágbára ni ọmọ mọ̀ bàbá, ní orúkọ Jésù ni mo ṣe ké, ní orúkọ Jésù kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára ìjà àti wá lọ. Èèwọ̀ Ọlọ́run olùmú ohun gbogbo padà bọ̀ sípò, Olúwa, mo béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Èèwọ̀ Ọlọ́run olùdápadà ìkọlọ Síónì, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún ìjọ àti agbára gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ìṣẹ̀dá mi, oríire mi, àní ìrọ̀rẹ́ ayọ̀ mi, ohun gbogbo tí ń ṣe irinṣẹ́ àti irinṣẹ́ mi àti ìṣelógo mi, àní gbogbo tí ń ṣe ìbùkún mi sẹ̀ tí gbogbo agbádọ́ ní orúkọ Jésù Kristi, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà nǹkan ara pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ sẹ̀, àní gbogbo ẹ̀ láì kù síbi kankan, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà nǹkan pátá láì dípò ọgbà àti gbogbo ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ sẹ̀, àìkọ́ sì máa jẹ́ lílò fún mi ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún ní àkọ́tún agbéwọ̀ mi. Ìwọ Ọlọ́run olùmú gbogbo padà bọ̀ sípò, ìwọ Ọlọ́run olùràpadà ohun gbogbo padà bọ̀ sípò, àní tẹ́bí torí kọ́ tó lòun rà padà sípò, àní ló fi rán ọmọ bílẹ̀ kan sọ́wọ́ sínú ayé láti jẹ́ ètùtù àti fúnra padà aráyé, láti mú wọn padà bọ̀ sípò, láti ṣèbáyé láti wọlé. Olúwa, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àkọ́tún, agbára àti ẹ̀mí máa ní àkọ́tún. Olúwa, ní orúkọ Jésù gbé wọ̀ mí. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ìgbéga mi, ìbùkún mi, oríire mi, àìṣẹ̀dá mi, àyọ̀mí gbogbo ní orúkọ Jésù, akọ́bẹ̀ sì dìgbò ẹ̀fọn pátá láì múra kan dání pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn, kọ́bẹ̀ sì dìgbò ẹ̀fọn pátá ní orúkọ fún láì múra kan dání, àìkọ́sìmọ̀ ti lílò fún mi nínú ọlá àti pẹ̀lú ayọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìkọ́ ti gbé ẹ̀kọ́ ti gbé ẹ̀fọn pátá lẹ́kọ́ sí ẹ̀kọ́ sì mọ̀ ti lílò fún mi pátá nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀, àìláì ní múra kan dání nínú ìjírí gbogbo ọjọ́ ayé mi tí gbogbo agbá tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run ìkórè, ìkórè ayọ̀ láyé mi nílò. Bàbá, gbogbo ọjọ́ ayé mi sẹ́, mo fẹ́ máa fi kórè ayọ̀ ni.
Ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkùnwọ́ dà sílẹ̀ tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà. Nítorí pé ọ̀rọ̀ rẹ àti ìlérí àti ìpinnu rẹ fún ayé mi ni wípé ìwọ dá mi tògótògó, ìwọ kò dá yà mọ́ mi. Ìtò túmọ̀ sí wípé kí ni, èmi ò sí ní àwọn tí ọkọ mọ sọ́fà, èmi ò sí ní àwọn tí ọkọ mọ ṣàṣedànù, ṣùgbọ́n àṣejèrè tí ó tún mọ kórè ànító àníṣẹ́kù ni. Ìdí ni mo ṣe kí bàbá kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ ṣe èyí tó ga tó tayọ jùlọ ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ ètò kún fọ́pọ̀lọpọ̀ ògo, ìbùkún, ìgbéga àti àṣeyọrí rẹ, ẹ̀bùn rẹ, ẹ̀bùn pípé látòkè wá tó bẹ́ẹ̀ tí àìkú sí láìpẹ́ ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, orúkọ Jésù, Kristi.
Ayérayé bàbá, àìdí àṣedànù kì í ṣe tèmi, ìdààmú kì í ṣe tèmi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìríre ní tèmi.
Ayérayé bàbá, àìní àṣedànù kì í ṣe tèmi, ìdààmú kì í ṣe tèmi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní tèmi.
Bàbá, nítorí pé rántí ọ̀rọ̀ rẹ, àní pé wọ́n dàbí togotogo, àní wọ́n kò dàbí fún ìyàjẹ.
Bàbá, Olúwa rántí ọ̀rọ̀ rẹ bàbá. Ìwọ ò dá mi fún ìyà jẹ o, ìwọ ò dá mi fún ìyà jẹ.
Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní òfin bá gbé wọ̀ lódìdí.
Ní orúkọ Jésù, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ bàbá Olúwa gbé wọ̀ mí lódidi bàbá.
Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ju ní àṣẹ bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ.
Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ.
Èyí tó pé agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ànínú ayé mi ó kéré lọ́pọ̀lọpọ̀.
Torí agbára rẹ àti iná ẹ̀mí rẹ ó kéré lọ́pọ̀lọpọ̀ bàbá.
Bàbá tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà tó kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ nígbà gbogbo dọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀rọ̀ ní orúkọ Jésù.
Olúwa wá túbọ̀ kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ bàbá.
Àìní kórè ayọ̀ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí àti ṣe lógo àìdálọ́ àtàlẹ́ gbogbo ti ṣe ìbúrẹ́ pípẹ́ látòkè wá.
Olúwa ìkórè ayọ̀ èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ìbùkún, ọlá àti ògo rẹ bàbá.
Ọ̀yà àríkè bẹ̀rẹ̀ sí ní kó wọlé àní tó láì ṣe láì ṣe àìní àṣedànù kì í ṣe tèmi, àìṣètì kì í ṣe tèmi, àìní mọ́ ṣiṣẹ́ mọ́ rere mọ́ àkójọ kì í ṣe tèmi.
Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn bàbá. Àṣedànù kì í ṣe àṣetì. Olúwa kì í ṣe tèmi bàbá.
Bàbá, ètò pé ìwọ ni Ọlọ́run olùkórè, àìní tí kórè ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ṣe ìwọ ni Ọlọ́run olùkórè, àìní tí sì ń fúnni ní àǹfààní láti mọ kórè ní ọ̀pọ̀lọpọ̀.
Torí pé ìwọ ni Ọlọ́run olùkórè, Olúwa Ọlọ́run Olúwa tó ń fúnni ní àǹfààní láti máa kórè lọ́pọ̀lọpọ̀.
Bàbá, mo ṣe ké o ní orúkọ Jésù ní ìdájí láti ọmọdé ní kùtùkùtù rẹ.
Olúwa ni mo ṣe kí o bàbá.
Bàbá pọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára látòkè wá ní orúkọ Jésù.
Olúwa wá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ bàbá.
Àpọ̀ kọ́ mi fún àkọ̀tun ẹ̀mí mímọ́ àti agbára látòkè wá ju àti wá lọ.
Olúwa wá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àkọ́tún rẹ bàbá.
Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní ànító dá iṣẹ́ kúrẹ́ ní ọkùnrin àṣìlẹ̀.
Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyè tó kún fún gbogbo tí ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn pípé, ẹ̀bùn ayọ̀, ẹ̀bùn ìbùkún, ẹ̀bùn látòkè láti òun tèmi mọ̀ rẹ wá, èyí tó kún fún ògo ọlá àti ẹ̀wà rẹ tó bẹ̀ jẹ́ ìkórè sẹ́gbọ̀n bá lóko àìkè bẹ̀rẹ̀ sí ní kọ́, àìkè bẹ̀rẹ̀ sí ní kọ́, àìkè bẹ̀rẹ̀ sí jáfàdé rẹ pẹ̀lú gbogbo ọjọ́ àìní nínú ayọ̀ nínú àǹfààní ìfọkànbalẹ̀.
Olúwa Ọlọ́run àánú. Olúwa tó kún fún gbogbo fún ẹ̀bùn, ẹ̀bùn rere ní orúkọ Jésù. Ògo Ọlọ́run àti ẹwà rẹ bàbá. Kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ bàbá. Kí n bẹ̀rẹ̀ sí ní àǹfààní nínú rẹ bàbá.
Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ.
Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mọ́. Olúwa kún mi fún agbára rẹ.
Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo bì láti ọba gbé wọ̀ mí lójijì.
Iná ẹ̀mí àti agbára rẹ mo bèrè fún o.
Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo bì láti ọba gbé wọ̀ mí.
Olúwa gbé wọ̀ mí lódidi bàbá.
Àìkè bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ̀lẹ̀ láì tó láì ṣẹ́kù láì ní àkókò sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí àbídé wípé àmọ́yé gba àwọn ènìyàn ètò tó wọn jàǹfààní nínú rẹ̀.
Àní kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ bàbá. Ní orúkọ Jésù. Àìmọye ìgbà ènìyàn tó ti mọ jàǹfààní nínú rẹ̀.
Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mọ́ nítorí ìlérí àti bájẹ́ máa ti ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ dá mi togotogo, wọ́n kò dá mi fún àti kò ṣiṣẹ́ ìtọ́jú ìwọ dá mi láti mọ tòṣì láti mọ láṣẹ.
Olúwa kún mi fún iná ẹ̀mí mọ́ rẹ. Olúwa kún mi fágbára rẹ bàbá. Ìwọ ò dá mi.
Olúwa kún fún ẹ̀mí àtàgbára láti mọ kóòrè bẹ̀rẹ̀ sí kórè àdúrà tó àìlẹ́tọ̀ pé àìní kórè àdúrà pọ̀lọpọ̀ láti òkè bẹ̀rẹ̀ sí ní kojú agbára tó fi ń jọ́ lọ́rùn.
Olúwa ò dá mi fún láti máa tòṣì láti máa ráre. Olúwa dá mi togotogo ni. Ìkórè ayọ̀ látòkè kí n bẹ̀rẹ̀ sí máa kó ní wákàtí yìí.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọdún dá sí méjì báyìí o. Oṣù kẹfà ń lọ díẹ̀díẹ̀. Bàbá, dìde ìrànlọ́wọ́ nítòótọ́ gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Àìsáyà pé nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, nítorí náà èmi kì yóò dààmú, nítorí náà mo ṣe gbé ojú mi ró bí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kò ní tì mí. Olúwa, mú ọ̀rọ̀ yìí wá sí ìmúṣẹ nínú ayé mi pátápátá ní gbogbo ọ̀nà. Dídí ìrànlọ́wọ́ fún mi àníṣe. Bá a ṣe ń jáde kúrò nínú ìdá àkọ́kọ́ nínú ìdá méjì ọdún 2024 yìí táwọn onídàá kejì lọ, ìta ayé mi kò gba yípadà rere pátápátá láì kò sígbọ́n tó bẹ́ẹ̀ débi wípé ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú ràn mi kọ́ bẹ̀rẹ̀ sí dílò fún mi. Ògo táwọn ẹni ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lò tí wọ́n fi kú ní gbogbo ẹ̀ yá kó di tèmi padà kó sì mọ̀ di lílò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Jésù Kristi.
Ọlọ́run alágbára, Ọlọ́run olùrànlọ́wọ́, ìwọ Ọlọ́run Olúwa Jèhófà, olùrànlọ́wọ́ tòótọ́, àtìlẹ́yìn tòótọ́, olùgbé lórí lóṣù tòótọ́, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀dọ́ tó bá fi jẹ́ Ọlọ́run alágbára jùlọ tó fi jọ tí kò fi sẹ́ Ọlọ́run mìíràn bí tí kò fi sẹ́ alágbára kan mìíràn lẹ́rù rẹ̀.
Ọlọ́run alágbára bàbá, Ọlọ́run olùrànlọ́wọ́. Ìwọ Ọlọ́run Jèhófà olùrànlọ́wọ́ tòótọ́, àtìlẹ́yìn tòótọ́ bàbá. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run, gbogbo agbára, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run. Ní orúkọ Jésù, Olúwa mo fẹ́ kó lò lórí ayé mi.
Olúwa ni mo fẹ́ kó lò lórí ayé mi, àti mo fẹ́ kó lò lórí ayé mi, ọ̀yá lò wọ́n lórí ayé mi, Olúwa lò wọ́n lórí ayé mi ní orúkọ Jésù Kristi.
Mo fẹ́ kó lò lórí ayé mi bàbá. Olúwa lò wọ́n lórí ayé mi bàbá.
Gẹ́gẹ́ bí A ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú òtọ́ pé nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, àní èmi yóò dàbí ojú kì yóò tì mí bẹ́ẹ̀ lè gbójú mi kúta.
Ní Jésù, jẹ́ kí a fi ìdí rẹ̀ múlẹ̀. Torí Jèhófà Jèhófà yóò ràn mí lọ́wọ́ bàbá.
Olúwa yá dìde ìrànlọ́wọ́ fún mi, yá ní gbogbo ìrànlọ́wọ́ fún mi.
Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi.
Àní bá a ṣe ń palẹ̀ mọ́ láti jáde nínú abala kìíní, nínú abala méjì ọdún 2024 yìí tó àwọn ọdún abala kejì lọ.
Gbogbo ọ̀nà láti ń palẹ̀mọ́ abala kìíní, Olúwa Ọlọ́run àánú táwọn abala kejì.
Bàbá, ìta ayé mi kọ́ gba ìpadà rere pápátá, àyíká kọ́ gba ìpadà rere pápátá.
Ìta ayé mi kó gba ìyípadà rere pátápátá.
Ayé mi kò tún gbọdọ̀ wà nílẹ̀ mọ́, ayé mi kò tún gbọdọ̀ àkúrò mọ́.
Ayé mi kò tún gbọdọ̀ wà lẹ́mọ́ o.
Ṣùgbọ́n àníkọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo, àníkọ́ bẹ̀ sí fò nínú ògo, àníkọ́ bẹ̀ sí pàṣẹ nínú ògo, àníkọ́ bẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àníkọ́ bẹ̀ sí sínú ògo bọ́dọ̀ ògo lọ́la bọ́dọ̀ náà.
Ayé mi kò tún gbọdọ̀ ràkóbọ̀ mọ́ o. Kó bẹ̀rẹ̀ sí pàṣẹ, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo bàbá.
Bàbá, àìdìde ìrànlọ́wọ́ fún mi nítòótọ́.
Bàbá, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi nítòótọ́.
Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, èyí tí a ti kọ́ wípé àní nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, àní èmi kì yóò dààmú, àní bẹ́ẹ̀ ni èmi kò ní bó ṣàṣẹ mọ́, ojú kò sì ṣe mi, lèmi ṣe gbójú mi lóbi òkúta yìí.
Olúwa fìdí ọ̀rọ̀ yín múlẹ̀ nínú ayé mi. Olúwa Ọlọ́run àánú bàbá, èmi kì yóò dààmú o.
Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Àyè ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni.
Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ lórí àrà ayé mi.
Olúwa ayá bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi, ẹ̀sìn gbé mi ró, ẹ̀yà gbogbo tó fi jẹ́ àfi mọ́ fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, nítorí ògo àti ìlógo rẹ ni òkè ṣe torí ògo àti ìlógo ènìyàn.
Gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi. Fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi bàbá. Ní orúkọ Jésù.
Bàbá, àní fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ṣe. Ọ̀yá dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà, gbogbo agbára tó fi jẹ́ àfi gbé ìrànlọ́wọ́ dìde fún mi ní gbogbo ọ̀nà.
Olúwa fìdí ọ̀rọ̀ dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà bàbá.
Àní bá ṣe palẹ̀ láti jáde kó nínú abala kìíní, nínú abala méjì 2024 yìí.
Olúwa Ọlọ́run àánú, bá a ṣe palẹ̀mọ́ kúrò nínú abala kìíní, tá à wọnú abala kejì lọ.
Olúwa, àyíká ayé mi kọ́ padà kó yípa yípadà rẹ pátá.
Ìta ayé mi kó gba ìyípadà, kó gba ìyípadà rere bàbá.
Ògo tí àwọn ọ̀rọ̀ ìṣàjọ ìkúnlẹ̀ tó wòlò tí wọ́n fi kọ́ ni. Bàbá, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì di gbígbà fún mi, àkọ́ bẹ̀ sì di lò fún mi, àkọ́ bẹ̀ sì di lò fún mi, àkọ́ bẹ̀ sì di lò fún mi.
Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi bàbá.
Bàbá, tá ti wo agbára tó fi jọ lọ́rùn, àyítọ́ bẹ́ẹ̀ gẹ̀lẹ́ wípé àní gbogbo ayé àní yóò bì ti ṣàkóso yóò bì ti gbé pé àní wọ Ọlọ́run olùrànlọ́wọ́ Jèhófà jíire ọ̀dìdẹ ìrànlọ́wọ́ fún mi nítòótọ́.
Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run bàbá. Olúwa Ọlọ́run àánú bàbá. Ọ̀yá dìde ìrànlọ́wọ́ fún mi.
Bàbá, jẹ́rìí agbára ayé mi.
Ọ̀yá jẹ́rìí agbára rẹ nínú ayé mi.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó lórí ẹ̀ kọ́ ni ó ní gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ ló wà. Jésù lọ́wọ́ rẹ ló wà o, bàbá lọ́wọ́ rẹ ló wà o. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ ènìyàn, kò sí lọ́wọ́ aláwo, kò sí lọ́wọ́ oníṣègùn, kò sí lọ́wọ́ adáhunṣe, kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ pásítọ̀, kò sí lọ́wọ́ rẹ́fẹ̀nì, kò sí lọ́wọ́ wòlíì, kò sí lọ́wọ́ aládùá, kò sí lọ́wọ́ àfáà, kò sí lọ́wọ́ ìmáàmù, kò sí lọ́wọ́ dàdání, kò sí lọ́wọ́ bàbá o, kò sí lọ́wọ́ ìyá o, kò sí lọ́wọ́ ẹbí o, kò sí lọ́wọ́ ará o. Gbogbo agbára pátápátá, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ ló wà. Ọlọ́run tó pé gbogbo agbára wà níkàáwọ́ rẹ̀. Èyí fi mí lọ́kàn balẹ̀ wípé tí ìwọ bá dìde ìrànlọ́wọ́ fún mi ní tòótọ́, ayé mi ò tún wà bákan náà mọ́. Ni mo ṣe ké ní kùtùkùtù ìdájí àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ òní. Bàbá àníṣe bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú abala kìíní, nínú abala méjì ọdún 2024 yìí, ayé mi kó gba ìpayà rẹ pápátá. Dìde ìrànlọ́wọ́ fún mi nítòótọ́, fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi tá a kọ́ wípé nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, nítorí èmi kì yóò dààmú, nítorí èmi ṣe gbójú mi ló bí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi tó kún mọ̀mọ́ pé lẹ́yìn rẹ kò sí alágbára kankan níbi kankan mọ́. Ká tó dábàá ṣe ń jáde nínú abala kìíní, nínú abala kejì 2024 yìí, Olúwa ìta yìí mi kò gba ìpadà rẹ pátá, kébèrè sí ń fọ nínú, kébèrè sí pàṣẹ nínú, kébèrè sí nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Ní orúkọ ní orúkọ Jésù.
Bàbá, àní ẹ̀rí dájú wà fún mi wípé lóòtítọ́ àti ní òdodo ni àní ìkáwọ́ rẹ nìkan ṣoṣo ní gbogbo agbára wa, àní kò sí lọ́wọ́ ẹnì kankan, àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run alágbára tóbi jùlọ, àní kò sí alágbára kankan níbi kankan mọ́.
Àní ẹ̀rí dájú wà fún mi pé lótìtọ́ àti ní òdodo ni. Ìkáwọ́ rẹ nìkan ní gbogbo agbára wà. Kò sí lọ́wọ́ ẹnì kankan. Ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run alágbára. Kò sí alágbára kankan níbi kankan.
Ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ́lọ́ kankan níbi kankan mọ́.
Ìwọ ni Ọlọ́run bàbá.
Ni mo ṣe fi ìtara àti gbóyà àti gbàgbọ́ ké ní kùtùkùtù dájà àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ yìí wípé bàbá, àyà fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, dídé ìrànlọ́wọ́ fún mi nítòótọ́.
Mo fi ìtara àti ìgboyà ké o ní orúkọ Jésù. Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, dìde ìrànlọ́wọ́ rẹ fún mi nítòótọ́.
Àní gẹ́gẹ́ bí a ṣe kọ́ wípé àní torí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, nítorí èmi kì yóò dààmú, nítorí mo ṣe gbé ojú mi ló bí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí.
Ní orúkọ Jésù. Torí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́. Torí náà mo ṣe gbójú mi ró bí òkúta líle nì.
Àní gbogbo àwọn tó ń dìde lòdì sí ayé mi láti mọ fẹjọ́ mi láti mọ ìgbà gbogbo ni wọ́n dògbò bí ẹ̀wọ̀ kòkòrò sì jẹ́ wọn.
Gbogbo àwọn tí ó gbòdì sí ìta ayé mi. Olúwa Ọlọ́run àánú ó dògbó bí ẹ̀wọ̀n.
Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi, ó yá dìde ìrànlọ́wọ́ fún mi nítòótọ́, àní gbé ìrànlọ́wọ́ dìde fún mi nítòótọ́, ó yá fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ayé mi.
Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi nítòótọ́. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi nítòótọ́ bàbá.
Gbogbo agbára tó fi jọ, gbogbo tó fi jọ lọ́rùn ni ìjọba ìmọ̀ pé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí alágbára kankan mọ́.
Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run bàbá.
Ó yá gbé Ìrànlọ́wọ́ rẹ̀ dìde fún mi tó ìta ayé mi kó gba yípadà pápátá láì kò síbi kankan.
Olúwa, gbé ìrànlọ́wọ́ rẹ dìde. Ìtàn ayé mi kó gba ìyípadà pátápátá.
Àní ìta ayé mi tán ṣẹ́ mi, àní ìrìn àjò gbogbo pápátá, àní kó gba yípadà pápátá ní orúkọ Jésù láì kò síbi kankan.
Ìtàn iṣẹ́ mi, ìtàn ayé mi, ìtàn ìrìn àjò ayé mi jọ̀ọ́ gba ìyípadà.
Àní bí a ṣe ń palẹ̀mọ́ láti kó nínú abala kìíní, nínú abala kejì, nínú abala méjì 2024 yẹn láwọn nínú abala kejì 2024 lọ, bàbá, àní ìta ayé mi kó gba yípadà dìde, àní fún ìrànlọ́wọ́ mi pápátá ní gbogbo ọ̀nà tí gbogbo apá tó fi jọ lọ́nà ọ̀yà.
Olúwa, jọ̀ọ́ gba ìyípadà bàbá. Ìtàn ayé mi, Olúwa, jọ̀ọ́ gba ìyípadà o Jésù. Olúwa, ìtàn ayé mi, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi bàbá.
Àní mú ìta ayé mi kó gba yípadà pápátá tí gbogbo agbára tó fi jọ lọ́nà.
Olúwa, mú ìtàn ayé mi kó gba ìyípadà pátápátá bàbá.
Àní ayé mi ò tún gbọ́dọ̀ àkórò mọ́. Àní ayé kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo mọ́.
Ayé mi ò tún gbọdọ̀ ràkúrò mọ́ bàbá.
Èmi ò tún gbọ́dọ̀ tó mi kó ẹni rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo.
Èmi ò tún gbọdọ̀ di ẹni ìrẹ̀lẹ̀ bàbá.
Bàbá, àní dìde ìrànlọ́wọ́ fún gbogbo nítorí pé ẹ̀mí máa pè lẹ́yìn rẹ̀ kò sálábà kò sọ́lọ́ kankan mọ́.
Jẹ́ n bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo bàbá.
Àní wọ́n lọ́ba ti ń ṣe lẹ́yìn rẹ̀ kò sẹ́yìn kan tó lè ṣe.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi bàbá.
Mú ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ayọ̀ bá dìde ìrànlọ́wọ́ fún gbogbo Olúwa Ọlọ́run Jèhófà.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi bàbá.
Àní pápátá dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Àní àṣẹ ọkọ̀ bẹ̀rẹ̀ sí tètè mi, ìgbé ọkọ̀ bẹ̀rẹ̀ tètè mi, àṣẹ ọkọ̀ bẹ̀rẹ̀ tètè mi, ìgbé ọkọ̀ bẹ̀rẹ̀ tètè mi ní gbogbo ọ̀nà.
Olúwa, ní gbogbo ọ̀nà. Ó yá dìde ìrànlọ́wọ́ fún mi bàbá. Ìgbéga, àṣeyọrí, ayọ̀.
Àní kí bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí ń ṣe ní orúkọ Jésù.
Ó yá jẹ́ tèmi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kọ́ wá lọ àṣẹ tí ń bẹ lẹ́nu rẹ̀. Mo pa ní àṣẹ mi ò dá lábàá. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire ayé mi, ìpín mi, iṣẹ́ mi, àṣeyọrí mi, ìran rere mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ilẹ̀ mi, ilé mi, mọ́tò mi, ìmọ̀ wọ́n lọ́ mọ àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀tọ́ rẹ tó ti sọnù, tàbí jí lọ́nà ayé rẹ àbí tó ti bọ́ mọ́ ọ lọ́wọ́. Mo gbà padà. Ẹ gbọ́, mo pálàṣẹ fún yín, ibikíbi tẹ́ bá wà, èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń bá yín sọ̀rọ̀. Ẹ kúrò níbi tí ẹ wà, mo pálàṣẹ ní ẹ padà sọ ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ti lò fún mi. Ọ̀dọ́ ẹni yóò kó òkè wà tó lò yín, àní ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí ti lò fún mi, tó pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń bá yín sọ̀rọ̀ tí mo sì pálàṣẹ fún yín ní orúkọ ti Jésù Kristi. Ẹnikẹ́ni yòówù kówù kọ́ wá jẹ́, tó bá dúró lójú ọ̀nà tó ní kò sí tọ́jọ́ pé ẹ̀ níbi kankan tẹ̀ ń lọ, àbí tó kíbi yóò kọjá bá ha yín mọ́ tí wọ́n sọ pé kò sí tọ́jọ́ ẹ̀ ní lọ́bi kankan, ẹ pa bẹ̀jẹ́, ẹ fọ́ bẹ́ẹ̀ dànù, ẹ tẹ́rù ẹni bẹ́ẹ̀ pa, ẹ lọ̀ wọ́n lúlú, àní kẹ́ padà sínú ayé mi, nítorí pé èmi ò ní nǹkan tí mo ní yín ni wọ́n pa láṣẹ fún tí mo bá yín sọ̀rọ̀ ní orúkọ Jésù. Ẹ padà sínú ayé mi. Èkejì tó bá dàbí rẹ ní wípé kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tí ń sọ̀rọ̀ dá pápátá, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, ẹ kọjá lọ síbẹ̀. Àtàwọn tí wọ́n jẹ mí gbèsè, àtàwọn tí ní mi bẹ lọ́wọ́ wọn, àwọn tí wọ́n sọ pé àwọn gbèsè lẹ́ẹ̀tọ́ mi, àní gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, tọjọ́ pípẹ́ ni o, àti tí àti tuntun ni o, ìfẹ́ mọ̀, àní gbogbo ibikíbi tí ẹ̀tọ́ èmi Sunday wà, ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ gba gbogbo ẹ̀ wá fún mi tèlétèlé. Ẹ sí gbogbo ọdún tó ti lọ́dọ̀dọ̀ wọn ẹ papọ̀, èrè tó yẹ kí jẹ ní gbogbo àkókò yẹn, ẹ yá kẹ́ gba gbogbo ẹ̀ padà wá fún mi tèlétèlé láì kò sí ibi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́, àní mo parí àṣẹ mi ò dálábàá o.
Ẹ gbọ́, mo pa láṣẹ ni èmi ò dá lábàá o.
Gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ire mi, àní gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, gbogbo tí ń ṣe rere ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe eré iṣẹ́ mi, gbogbo tí ń ṣe iṣẹ́ ayọ̀ mi, gbogbo tí ń ṣe ṣọ́ọ̀bù ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ilé ayọ̀ mi, àwọn mọ́tò mi, àti gbogbo rere gbogbo pápátá àyè tí àtọ́jọ́ ìpè mi sẹ́, ibi tẹ́ wà, àní ọkàn mi, ọwọ́ ẹni tẹ́ wà ní ọkàn mi, ṣùgbọ́n òun kan sọ tọkàn mi ni wípé àní orúkọ Jésù kò sì mọ padà sọ ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi sẹ́.
Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ire mi, ìran rere ayọ̀ mi, iṣẹ́ ayọ̀ mi, ní orúkọ Jésù ilẹ̀ mi. Olúwa, gbogbo ohun gbogbo bàbá, gbogbo tó jẹ́ ìpín mi, ibi tẹ́ wà ní ọkàn mi o. Ohun kan ṣoṣo tọ́kàn mi wípé ní orúkọ Jésù ó yá ẹ padà sínú ayé mi.
Àní orúkọ Jésù mọ padà sẹ ẹ padà sọ ayé mi, ẹbẹ̀ tó mi o, nítorí pé èmi ò ní nǹkan tó ní nǹkan tí mo ní yín, àwọn ni mò ń bá yín sọ̀rọ̀ ni mo padà ṣe fún yín láti gbọ́ agbára àti àṣẹ Ọlọ́run alààyè wa.
Ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi bàbá. Ní orúkọ Jésù ẹ padà sínú ayé mi. Ẹ di lílò fún mi bàbá. Èmi oní nǹkan tí mo ní yín ni mo pa láṣẹ fún yín bàbá.
Mo padà ṣe mi ò dá lábàá o ní orúkọ Jésù Kristi.
Èmi ò dá lábàá o ní orúkọ Jésù.
Ẹ kúrò níbi tẹ́ wà, ẹ kúrò lọ́wọ́ ẹni tẹ́ wà, ẹ kúrò níbi tá a gbé pamọ́ sí, ẹ kúrò níbi tá a kẹ́ pamọ́ ní orúkọ Jésù Kristi.
Ó yẹ kúrò níbi tẹ́ ẹ wà. Ní orúkọ Jésù ẹ kúrò níbi tá a gbé pamọ́ sí.
Ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi sẹ́.
Ní orúkọ Jésù ó yẹ padà sínú ayé mi.
Àní agbára wo, ìjọba wo, ìgbìmọ̀ wo, àbí ta lẹni náà, àbí kò ń wo ni àìtí wọ́n ń lò láti fi jí lọ pé kẹ́mọ́ ṣe kó òde, kẹ́mọ́ ṣe padà sí ayé mi, ẹ bà bẹ̀jẹ́, ẹ lọ bẹ̀ lùlú, ẹ run wọn pátápátá ní orúkọ Jésù Kristi.
Agbára wo, ìgbìmọ̀ wo, ìjọ Olúwa, ipò wo ni bàbá? Agbára wo ni, ìgbìmọ̀ wo ni, ipò wo ni? Ó yẹ run wọ́n run pátápátá bàbá.
Ẹ padà sí ayé mi, ẹ jí lò fún mi pátá, ẹ padà sí ayé mi, ẹ jí lò fún mi pátá, àní ẹ padà sí ayé mi, ẹ lu ẹbí jí lò fún mi pátá ní orúkọ Jésù.
Ó yẹ padà sínú ayé mi. Ó yẹ di lílò fún mi pátápátá. Ó yẹ padà sínú ayé mi.
Mọ́ pàṣẹ padà sí ayé mi, ẹ jí lò fún mi pátá. Ẹ wá gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣe ìṣẹ̀dá Ọlọ́run alààyè, àyè ohun gbogbo tọ̀dọ̀ pátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátá, àní ẹ kọjá lọ sí gbogbo kíbi tí ẹ̀tọ́ mi wà.
Ó yẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi pátápátá. Ó ti ṣe ọwọ́ Ọlọ́run alààyè. Olúwa, ó yẹ kọjá lọ gbogbo ibikíbi tẹ́tọ́ mi wà.
Mo pàṣẹ fún yẹn kọjá sí gbogbo tí ìpè mi wà, àní mo pàṣẹ kọjá bí sí ire mi wà wá gbogbo èyí tí àtijọ́ lọ́jọ́ tó ti pẹ́ ni, èyí tó ti bọ́ sọ̀gbọ́n lọ́jọ́ tó ti pẹ́ ni, yálà lójú àbí lójú ayé ni, àbí nínú àwọn gbọ́dọ̀ tèmi gangan, àní ẹ kọjá lọ síbi tó wà sí ní orúkọ Jésù Kristi.
Ó yẹ kọjá lọ sí gbogbo tí ìpè mi wà. Gbogbo tí ìpè mi wà, ire mi wà, ẹ̀tọ́ mi bàbá tó ti sọnù lọ́jọ́ tó ti pẹ́. Ní orúkọ Jésù ẹ kọjá lọ síbi tó wà.
Ẹ lọ gba gbogbo padà wá fún mi sí ẹ lórúkọ ṣe lọ gba gbogbo fún mi, àní tẹ̀lé tẹ̀lé ẹ lọ gba gbogbo fún mi.
Ó yẹ lọ gba gbogbo ẹ̀ padà fún mi. Ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé.
Èyí tí wọ́n ti gbẹ́sẹ̀ tí wọ́n ti gbà lọ́jọ́ tó ti pẹ́ ni, àti tí wọ́n ṣe gbẹ́sẹ̀ tí wọ́n ṣe gbà ní o, èmi ò fẹ́ mọ̀ àní ẹ lọ gba gbogbo fún tẹ̀lé tẹ̀lé ẹ sí gbogbo èrè tó yẹ kí ti
Ẹ lọ gba gbogbo ẹ̀ padà fún mi bàbá. Èyí tó ti gbà ní o, àti èyí tó ti gbà lọ́jọ́ tó ti pẹ́ ní o.
Lọ́wọ́ ní lórúkọ ẹ̀ lọ́wọ́ gbà wá fún mi tètè lórúkọ Jésù Kristi. Àìlọ́mọ gbà fún mi tètè lórúkọ Jésù. Àní torí ògbà tí ẹ̀ lọ́wọ́ gbà fún mi tètè lórúkọ Jésù.
Olúwa gbà fún mi tèlé.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ohun tá a kọ nípa tèmi wípé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, tí í ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run àlèmí ọmọ orí gbà ní ojoojúmọ́. Àtìlẹ́yìn láti Síónì wá, èyí tí í ṣe tọ́lọ́run lèmi ọmọ orí gbà lójoojúmọ́. Wí dáadáa kọ yan ara rẹ ni. Mo sì mọ̀ sọ gbogbo wa sórí àdúrà tí a bá ti pè tí ó bá ti wúlò fún ọ, mọ̀ ń dákẹ́, mọ̀ ń gbà ní orúkọ ti tèmi, nítorí pé gbogbo ọ̀nà lọ́gbà fi wúlò fún mi. So ìdààmú, òṣì, àṣetì, ìjákulẹ̀ kì í ṣe tèmi. Ọmọ tá à ń pè ní ìrànlọ́wọ́ Ọlọ́run ni. Ọlọ́run ràn yàn lọ́wọ́. Ibo kí ló tó àmọ́ kí ibo ni oṣù ti gbé ráyè nínú ayé tó ń Ọlọ́run tì yàn lẹ́yìn. Kí ni jẹ́ àṣetì? Ọgbọ́pọ̀lọ́ ṣàṣetì rí ni, àbí ọgbọ́pọ̀lọ́ má mú bọ́ ni? Àṣeyọrí ni. Ènìyàn ni wọ́n ṣàṣetì, àṣekù àwọn ènìyàn lélẹ́yìn. So a ti kọ́ nípasẹ̀ bí pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wà lèmi ọmọ rí gbà ní gbogbo gbà ní gbogbo ọjọ́ ayé mi. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wà ní tèmi ní ojoojúmọ́. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Èmi ọ̀dálábàámọ̀ paláṣẹ ni o. Ẹbẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹbẹ̀ sí kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ mi fún mi. Ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga jọ tí ọ̀lẹ́gbẹ́ tí ò ní di wọn, èyí tí ọ̀gbọ́n rí tẹ́nu òrò rí. Ọ̀yá, ó tó àkókò fún mi láti mọ jẹ́rìí yẹn. Ẹbẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá, àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá ní ti tèmi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun tá a kọ́ tá a sì fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi ni wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àì láti ibi mímọ́ wá, àì lèmi ọmọ orí gbà nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé ayé mi ọmọ ìdààmú, òṣì, àṣìṣe àti ìpọ́njú àti kúrò àti ìnira kankan mọ́. Àti kọ́ nípa tèmi wípé àtìlẹ́yìn Ọlọ́run alààyè àì láti Síónì wá, àì lèmi ọmọ orí gbà nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èyí tó fìdí ẹ̀mí tó sì fi dá mi lójú, tó sì fi mi lọ́kàn balẹ̀ wípé àní àṣetì, àṣedànù, àní kò sí lọ́rọ̀ mi mọ́, àìlẹ́ àbá kò sí fún mi mọ́, bẹ́ẹ̀ ni kò ní sú mi, kò ní gbà kankan rẹ̀ láti mọ̀ ṣe rere. Ìgbà wo lè mọ̀ gbilẹ̀ nípa ṣe rere? Èyí tí mo ṣe pa láṣẹ omi ọ̀dọ́ lábàá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì onírere ayọ̀ mi, ó yá, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, àyẹ̀ ẹ̀bẹ̀ kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi tó pé àkọ́kọ́ mi nìyẹn, àyè láti mọ jẹ́ ẹ̀rí ayọ̀, ẹ̀rí rere ayọ̀ tó gbọ́ tó lógo tó yọ tó tóbi tó tẹ́lẹ̀ gbẹ́ tó lójú wọn, èyí tó jẹ́ pé ṣáájú kí n tó ròyìn gangan gangan, àwọn èèyàn mo ti bẹ̀rẹ̀ sí bá mi yin Olúwa lógo, mo ti bẹ̀rẹ̀ sí bá mi kọ́ ológo ìṣọ́lọ́run. Ọ̀yá, àní àkọ́kọ́ náà ní orúkọ bẹ̀rẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi, ọ̀yá, àní ẹ̀bẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múrò yàrá fún mi, àní ẹ̀rí rere ayọ̀ mi tó lógo tó ga tó tóbi tó tẹ́lẹ̀ gbẹ́ tó lójú wọn ni. Ọ̀yá, àníkọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, àní ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo tó tóbi tó tẹ́lẹ̀ gbẹ́ tó lójú wọn ni. Òó ìtọ́ ga tó tóbi tó èyí tí ọ̀gbọ̀n rí tẹ́nu òrò rí tẹ́nu tẹ́nikẹ́ni àti tó jó òrèrè ni. Ọ̀yá, àníṣe kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi láti àkókò yìí lọ, àníkọ́ bẹ̀rẹ̀ ní ayé mi láti àkókò yìí lọ, ní gbogbo ọ̀rẹ́, àníkọ́ bẹ̀rẹ̀ ní ayé mi láti àkókò yìí lọ. Ìjọba àní èyí tí àti ẹ̀tọ́ Ọlọ́run ayé mi nìyí pé Ọlọ́run ti dá mi togotogo. Ìrànlọ́wọ́ Ọlọ́run àlà láti bẹ̀rẹ̀ àkókò yìí mọ̀ nípa àti ọ̀la ìṣòro àkókò yìí mọ̀ nípa. Ọ̀yá, àní ẹ̀yà ń gẹ́ ìlú oníṣẹ́ àyè mi kàmí láti mi jẹ́ mi fún mi sẹ́, àyè mi kàmí láti mọ̀ jẹ́ mi sọ, àyè kọ́ bẹ̀ sí pọ̀ nínú ògo wa pátá, àyè ju bó ṣe fojú àti bó ṣe lè ti lọ, àyè kọ́ bẹ̀ sí gbilẹ̀ nínú ògo tó sá, gbogbo tí ń ṣe rẹ̀ àyè kọ́ bẹ̀ sí wá sí mi ṣe láì múlẹ̀ kan dání, àṣẹ kọ́ bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà nípa gbàdá àṣẹ lọ́wọ́ àlàyé. Ọ̀yá, àní ní gbogbo ọ̀nà àní sí ayé kọ́ bẹ̀ sí gbilẹ̀ nínú ọ̀nà ìfọkànbalẹ̀ àyàtọ̀ yọ dúdú, àní ní orúkọ yóò pẹ̀ jẹ́ gbogbo, àní ẹ̀rí àyè kọ́ bẹ̀ sí mẹ̀jẹ̀ gbogbo, nítorí pé àní àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ nípa tèmi bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti kọ́ nípa tèmi wípé kẹ́nikẹ́ni kó má ṣe yọ mí lẹ́nu mọ́. A sá ti kọ́ wípé ta lẹni tí ń bá mi jà, ta lẹni tí ń bá mi rojọ́, ta lẹni tí ń dá mi lẹ́bi, kó wá kó fara hàn. Gbogbo wọn ni wọ́n dògbó bí ẹ̀wù kòkòrò sì jẹ wọ́n run. Ẹ̀yin wo lẹ ń sọ wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ̀yìn, ẹ kò ní sinmi láti mọ lépa mi àbí láti mọ yá mi, láti mọ jáyé mi lógun? Ṣe pé ojoojúmọ́ ìlépa mi náà lẹ sá mójútó. Èmi ò fẹ́ mẹni tí ń ṣe. Ìjọba sá ti kọ́ pé ẹnikẹ́ni ó má ṣe yọ mí lẹ́nu mọ́, ẹnikẹ́ni ó má ṣe ní mi lára mọ́. Mo pa ní àṣẹ, ẹ lọ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo tí ń ṣe tí ìjọba àti ìgbìmọ̀ yín.
Ẹ lọ ṣòfò dànù. Àti àti kọ́ wípé ilẹ̀ gbígbẹ làwọn olùdí pé ẹ kọjá lọ sílẹ̀ gbé, àníkẹ́ lọ ṣòfò dànù. Àti àti kọ́ wípé kí oṣù àtàjọ mọ̀ sí wà láàyè, àní ẹ̀yà àti ẹ̀yìn àti ilé àtúnṣe àti gbogbo yín ẹrún dànù, ẹ di ìjẹ fún ilẹ̀ jẹ́, nítorí pé àánú àti ìrọ̀fẹ́ ọkà kò lórí ayé yín. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ìpínlẹ̀ ní ayọnilẹ́nu, àdìrínára, afogunjani, apẹ́lójú, afàkókò ẹni ṣòfò, gbogbo ẹ̀yin tẹ́ ìpínlẹ̀ ní ìka ènìyàn, áńgẹ́lì ìkà, àyè oníṣẹ́ pípadà, gbogbo èmi ò fẹ́ mẹ́ni tẹ̀sí fẹ́ mọ bó lẹ̀ ṣe jẹ́, fẹ́ mọ bí tí a wà sí, fẹ́ mọ bó lẹ̀ ṣe súnmọ́ mi tó. Ohun kan ṣoṣo tí mo fẹ́ kó dá yín lójú ni wípé kìíní, èmi ò sí nínú ẹ tí yẹn yọ lẹ́nu mọ́, èmi ò sí nínú ẹ tí yẹn ní lára mọ́, èmi ò sí nínú ẹ tí yẹn gbógun tì, èmi ò sí nínú ẹ tí yẹn pọ́n lójú, èmi ò sí nínú ẹ tí yẹn ń fa àkókò rẹ̀ ṣòfò mọ́, èmi ò sí nínú ẹ tí yẹn dádúró sójú kan náà mọ́. Ètò pàtàkì kọ́ nípa ti tèmi wípé ẹnikẹ́ni ọmọ ṣe yọ mí lẹ́nu, ètò pé mo wà pa Kristi káàkiri lára mi. Àti kọ́ nípa tèmi wípé àní àti fi ẹ̀jẹ̀ Jésù ṣe iyebíye tó lábàá tó lábúra ni àti fìrà mi padà ní iye kan. Èmi sì ti jẹ ọmọ Ọlọ́run, mo di àjogún Ọlọ́run, mo sì di àjùmọ̀jogún Ọlọ́run. Ọ̀yá yìí tí mo ṣe pa láṣẹ ní orúkọ Jésù Kristi, àánú àti òrùka ọkà kò lórí ayé yín, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé ilẹ̀ gbígbẹ, àìlẹ̀ yà wọ́n lọ́jọ́, ẹ kọjá lọ sílẹ̀ gbé kẹ́ lọ ṣègbè dànù, àní ẹ kọjá lọ sílẹ̀ gbé lọ ṣègbè dànù, àní ẹ kọjá lọ sílẹ̀ gbé lọ ṣègbè dànù. Àní gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé kí oṣù àti àjọmọ́sí wà láàyè, àti ẹ̀yin àti ilé àti ọ̀rọ̀ àti gbogbo agbára yọ ya, àní ẹrún dànù, àní ṣòfò dànù, àní ẹrún dànù, àní ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ yòówù kó wù, àní ẹrún dànù, ẹ ṣòfò dànù, àní ẹrún dànù, kẹ́ ṣòfò dànù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tẹnu mọ́ ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ẹ tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu anára fún bíi àní àyẹ̀tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lórí ayé mi sẹ́, àyẹ̀tẹ́ gbogbo bàálẹ̀ sá lọ túra múnà ni àyẹ̀tẹ́ ti ogun tuntun mìíràn. Ọ̀yá, àti ẹ̀yin àti ilé àti àti gbogbo agbára ayé sẹ́, ọ̀yá, àní ẹjọ́ tí ó sì mọ̀, àní ẹjọ́ tí ó sì mọ̀, àní tó bá ti kọ́ nípa ṣe bí wípé kí ní ayé tó bá mi jà tẹ́lẹ̀ tó yọ mi dáadáa ló gbòmìnira, gbogbo wọn ni wọ́n dògbó bí ẹ̀wù, àní kòkòrò sì jẹ́ wọ̀run. Ọ̀yá, ẹ̀dógbó bí ẹ̀wù, ẹ̀ di jíjẹ fún kòkòrò, ẹ̀dógbó bí ẹ̀wù, àní ẹ̀dí kòkòrò jíjẹ fún kòkòrò, àní ẹ̀dógbó bí ẹ̀wù, ẹ̀ di jíjẹ fún àwọn kòkòrò. Ìjọba Olúwa Ọlọ́run tí ó wà ní olùrànlọ́wọ́ àti agbára àti mi ètò ràn mí lọ́wọ́ nígbà gbogbo, èmi tẹ́ tó tẹ́ lọ, àní ẹ̀rù ńlá gbogbo ẹ̀yẹ.
Ṣòfò dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ogun padà sọ́dọ̀ rẹ̀ fún àṣegbà ìrere mìíràn tó tún ṣe nínú ayé mi ní òní, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi, nípasẹ̀ àdúrà mi. Bàbá, mo sọ wípé ṣe àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi mọ̀ lóore Bàbá Ọlọ́run ayérayé, mo mọ̀ lóore atóbi jùlọ, mo mọ̀ lóore ológo jùlọ, èyí fún gbogbo oore ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi, fún gbogbo ara rere tí wọ́n fa ayé mi dá, fún gbogbo ohun tí wọ́n ṣe ní ayé mi, nínú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀, nínú orin àti ọpẹ́, nípa igbe àti ẹ̀bẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run alààyè, èyí tí wọ́n Ọlọ́run tẹ́tí sí tèmi, èyí tó sì gbọ́ ti tèmi, èyí tó ti tọwọ́ agbára láti gbà mí, fún gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n tún ti ṣe fún mi ní gbogbo ọ̀nà lórí irú ọ̀nà, fún gbogbo oore ayọ̀ ògo àti ìrànlọ́wọ́ tuntun àti iṣẹ́ látọ̀dọ̀ rẹ wá, ìwọ Ọlọ́run ṣe wà, èyí tó tún bẹ̀rẹ̀ tí mú káyé kó túnbọ̀ nípa tí iṣẹ́ mi kó mọ nípa tí àti pé ẹ̀fẹ́ ìrora kó túnbọ̀ nípa tí àti lọ, èyí ní àtọ̀dọ̀ àti bó ṣe kó túnbọ̀ nípa tí àti lọ. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ rẹ Mímọ́. Ayé ẹ̀ bọ́ bá mọ sọ wípé ṣe gba ọgbà àti èèyàn èyí tí mo ṣe kẹ́lẹ̀ kan sóyá síwájà sóyá mo gba ògo lọ, síwájà sóyá mo gba ìyè lọ, síwájà mo gba ògo lọ, síwájà mo gba ìyè lọ, láti mo jẹ́ mo ṣe gba iná mi mímọ́ àti agbára àti àti àpọ̀ sọ̀kalẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, àìní ojoojúmọ́ wá túbọ̀ mọ sọ àṣẹ àtagbára rẹ kan àti wá lọ, àìní láti mọ náwó agbára àti wá lọ, àìní láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ fi wá mọ̀nà, láti mọ mú kọ́ rẹ kó tó mọ bọ ìyẹ̀lú ayé wa, láti mọ kọ́ rẹ kọ́ mọ lápá nínú ayé wa, láti mọ kí ayé wa kó tó bọ̀ mọ tinú ògo bọ́ọ̀lù ògo sínú ojoojúmọ́ àti wá lọ. Ẹ̀yà tó sọ ilé ìbàtà parẹ́, wàá tó sọ ilé ìbàtà gbàrà kan, láti bọ̀ sọ àṣẹ kan, láti bọ̀ sọ ìjọba kan, láti bọ̀ mọ dàrí gbogbo jẹ ògo ní fún gbogbo ti ṣe èyí tí yára mọ̀ ìyá mọ̀ orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ẹ̀rù jẹjẹ ó, ìwọ lọ́lọ́run òtítọ́ títọ́, ìwọ lọ́lọ́run òdodo, Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ìbẹ̀rù pé ohun gbogbo, ìwọ lọlọ́run òtítọ́ títọ́ o, ìwọ lọlọ́run òdodo àwímọ̀yẹ̀hún, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, adá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, àtàwọn tí a wà níbí àti gbogbo àti wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún ìrè ayọ̀ tí wọ́n ṣuṣu ayé kankan, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún ìṣerógun ayọ̀ tí wọ́n ṣe nìkankan wa ní ògo ọ̀tun, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún ìrànlọ́wọ́ tútù àtòdó tí wọ́n gbé dìde fún ẹnìkankan wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ Ọlọ́run Jèhófà ràn wá lọ́wọ́ láti mọ̀ mú kójú kó tiẹ̀ nìkan wa, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ ga, láwọn fọpẹ́ àtòkò forúkọ rẹ.
Àmín. Àmín. Àmín.
Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepé inú ayé wa. Nínú ìrìn àjò wa, àní àmọ̀tínú ògo bọ́nu ògo, inú ọlá bọ́nu ọlá, inú gbéga bọ́nu gbéga, ayé wo tún mọ ìkúrò àtàmú kankan mọ́, ẹnikẹ́ni tó ní pàtàkì àti yọ wa lẹ́nu mọ́. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàkùn láti lè fi débẹ̀, Ọlọ́run yọ̀ọ̀dà rẹ̀ fúnra wa. Ògo ti tẹ̀ tọ́lọ́run wa láàyè. Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, hallelujah.
Àmín, àmín.